Certain things there or whatever it is, I cannot be holding brief for the recklessness of anybody. That is, if it is a reckless act. But my own is, and I've asked the police, I said, please look into the angle of maybe it was a collaborative effort. He has his stuff on two phones, and the other guy is trying to help him. Maybe because he said he's like a manager to the brother. Maybe they have an agreement to say, okay, let me be doing this same thing for you. I don't know. But until that individual is charged to court, because I am a victim. I'm a victim, and I want to see him being tried in the court of law. Police officers cannot say whether he's guilty or not. They cannot. No police anywhere can say anybody is guilty in any investigation they are doing. It is their duty to pack up whatever investigation they have done and charge the person to court. Only the judge of competent jurisdiction can say anybody is guilty or not. But for now, and I've said it in my statement, and I will say it again openly, I still do not believe. I have right to that. And èmi ò lè má bẹ̀rù èèyàn kí wọ́n máa gbé ìdọ̀tí àbí irọ́ sínú ọkọ̀ Ọlọ́run má mú wa. Èmi ò tí ì gbàgbọ́, and I have not seen any. The police have done wonderful job. If that Adura thinks that man, that person being held by the police infringed on his rights, he should sue him to court. But me, all I know is Adura tried to fraud me through his TikTok. And I have instituted the case where I need them to investigate broadly, not even just the fraud, but other things. So I will give kudos to the police of the Commissioner of Police Special Squad. They have done a wonderful job. No argument. They treated me with dignity and respect, expected of a police officer of high standard, of international standard. Èmi ò parọ́, they did not abuse me. They even treated, they cared for my son. My son is on holiday. And the mother spoke to somebody and said, this boy needs to be with the father. I cannot reject my son. I said, bring him. I will take care of him. And when I needed to go out, it's activism now.
You did well, sir.
He should be learning. He will meet some of the videos later. That is the part and angle I want him to start.
You did well. Don't listen to them.
So when he grow and say, what is human rights?
Did well.
What is I hand? You will know that when you want to do that, you need to be of good behavior. You need to care about other people.
Yes, sir.
You must care to understand that people will ask you, why are you doing it? What is your gain doing it? So if they don't raise their children to be selfless,
Wow, they don't give a lion. Thank you for dashing him.
Ọ̀dà ìpè láì ẹ̀ kí ni tó bá ń ṣe ẹ̀kọ́ yẹn wonderful.
Thank you guys. Thank you for giving me lion. Yes, thank you, thank you.
Ẹkùn.
Well deserved.
So thank you so much. Thank you. I appreciate you.
God bless you, Mr.
But kí má lọ yọjú kọ́ má lè torí pé kíní kan mo ṣe wá torí owó ni àbí torí kíní.
Yomi. No mind there. Continue, Mr.
But I have to appreciate whoever gives me gifts.
Yomi. You are doing well in this one.
You understand? I appreciate you. I would have loved to appreciate it the way people like us TikTok, but you know, all these people, they will twist it and they will say, I'm begging for gifts. But guy, whoever sent that stuff, all of you that have been sending gifts, I appreciate it. If you open my belly, I am full.
You deserve it, Yomi.
So as we speak now, I am a victim.
You deserve the gift.
And I told the guy, I asked him, I said, does he have a lawyer?
Sorry, I don't know why this phone is checking.
I don't know. But because I am an interested party, I will continue to look into the. Èmi bí mi ṣe wà yìí, mo ti sọ fún yín pé mistake tó ti ṣe. Ẹ kádẹ fẹ́ kí n lose interest nínú case ẹ bá má bù mí rárá. Making an attempt on my life, abusing me, àwọn yẹn gangan ní energy fúru èmi.
Is the molesting the station?
Torí pé ẹni pé mo wà nísìn.
They are writing it out.
Mo máa rìn, máa ṣe wàhálà mi níjò. Ọlọ́run ti fọwọ́ Ọlọ́run ṣe dá mi, ìdí wọn máa yọ sí ìdí tí ń tóbi ni. But But trust me, guys, thank you so much. Thank you. I can tell you on my honor, Mohbad is getting justice and he will get it. Because even at Panti, I made it clear to the SP, said, I still want to know how the nurse went home that day. I want to know how the nurse went home, who allowed her to go home. It is we, the public, that demanded justice from Mohbad. It is not one or two persons that is only interested in making trouble. It is all of us. So if at the end of the day, We are still seeking justice now, it will be wrong for anybody in government to say we should keep quiet, that we are irrelevant.
That's Karimo, troublemaker. You deserve all the gift, jare. Well done, sir.
So let's keep our fingers crossed. If necessary, if it is possible, but because it's a criminal matter, but I will speak with my lawyer. If there is any civil angle to that, I want to know. I want the truth. But of course, I will not be discussing details of the investigation in command. If they know what they are doing, they are doing the investigation to satisfy whoever brought complaint to them. I have my own petition somewhere. If I feel I'm not okay, I have the right to go to higher authority. I can take this case to Abuja if I so wish.
Yes, so we need to see everything.
So, Adura, Ayinde, whoever is in that station, everybody involved in this one, ẹ má lọ rẹ́rìn jù o. Èmi tẹ́ ń wò yìí ni òun gbọ́ gbé òun gbọ́rọ̀ wèrè o. Ẹ kàn máa tún try láti fẹ́ pa mí ni o. Tọ́lọ́run bá dẹ̀ ti fún yín ṣe, I will continue to press where I will get if everything is about we getting justice. No family in Nigeria owns Nigerian police o.
From where?
And that is why, whatever the case may be, please continue to respect, to appreciate the government and the police. But unnecessary cowardice, unnecessary abandoning your rights because of fear, you are only reducing and affecting the future of yourself and your children. For who? I have utmost respect for any government official or police officer that is not using crime to execute their work as police officers. There is no law that allows any police officer to be commit, because if you want to sit in Nigeria and you want to arrest me because I commit crime, which law now says that you, because you're a police officer, you have liberty to be committing crime?
Please, power tap on TikTok, power tap, please.
If I slap somebody, bah, or give somebody blow, boom, and a police officer, I will get arrested. Police officer will not say, "I'm charging you for battery." Which law says a police officer should give me blow in my mouth, bah, in the station, and say it is according to the law? But ọmọ ẹrú, people that are not informed, they will only hide behind keepers. They will tend to want to say, "Oh, maybe they are allowed to do it." And that's why you will see some movies in America. They will write story in such a way that citizens who go through that, they sometimes get angry and they put laws into their hands. They will rather prefer to die, but before they die, they will ensure that they do everything to say, "I would never accept it from anybody in my country. Because if I do it to any citizen, I will be punished. Why should the law allow anybody to do that to me and say unlawfully, and then nothing will happen to them?" So that's, and I thank God that I want to say thank you to those that reached out privately in my DM all over. Àti lọ àti dé o.
Ẹ káàbọ̀ sir.
Though it's quite sad, it's quite nauseating.
I wanted to protest. I wrote to the Commissioner of Police. I want justice for Mohbad. I wrote to the Commissioner of Police. I wrote to the governor. I now saw something overwhelming, a serious evidence. And I wrote to the police. You are all sitting down to debate whether it was a fake petition or not. It's an insult to me.
Is
Is it because everybody has got liberty to just open their mouths like that? Please, some certain things that, ẹ jọ̀ọ́, no matter what you think about me, there are some certain things that you must stop. It's not, it is okay to criticize or to suspect me from beginning. Even now, you can do all that.
Even King White even said it now.
But there are some certain things that you should look at and say, don't even go there.
He said it's not a fake, fake, fake petition. It's not fake. Karimo is fake. Within 2 days, now
I ran for my life the other time. I came back now, still put my life on the line. Some people are coming to say, "Oh, it is fake." Now you would think certainly I will see such a very overwhelming evidence. Then the next thing to do is now create a stamp and then I'll put it on my.
Please, power tap, power tap on TikTok, please.
Can't just use your brain?
Thank you, Mr. Yusuf, for sharing. Thank you very much.
Is it because, oh, he's an actor? Let's just talk and just let them know that we are talking on our social media. How come to you can't even say it physically. Some things that you know that the moment you start thinking about it, that maybe you have reduced your brain and your self-dignity and worth. It's because I just want to engage in the drama. Ni mo ṣe bá yín ṣe fídíò.
Please keep tapping, keep tapping.
Ó déwájú pàtí yẹn o Because lára iṣẹ́ wa, show àti business ibẹ̀, mo kàn ṣe show ẹ̀ fún yín ni pé ẹ kàn wo show bẹ̀. But on a good day, show make any sense ni? Àwọn nǹkan tí ò tiẹ̀ serious tó eléyìí, mò ń kọ lẹ́tà lórí ẹ̀. Mo fẹ́ protest níwájú Ìkòròdú court, mo ń ṣe, mo fẹ́ protest níwájú assembly, mo ń kọ lẹ́tà sí ọlọ́pàá, mo ń kọ sí assembly. Mo wá rí overwhelming evidence pẹ̀lú fídíò. Ìgbà yẹn ni petition mi wá jẹ́ fake. Ìgbà yẹn ni pé stamp wá jẹ́ Olúwọlé. How can somebody of my status?
Not my Karimo, she don't tell.
So I will now go and register a human rights organization, Pace Corporate Affairs Commission, get my certificate.
Even she and the music don't even fight this morning.
Went to training before EFCC, Get the SCOM certificate, and now be established to operate. I was decorated as a human rights ambassador inside American Embassy. I did my summit with Amnesty International. So the next thing I will now want to do is to now want to say, okay, I may move. Then it's to write a petition and then you sit down and you are deliberating on it. How will you allow such dirtiness?
Don't mind Karimo Atole.
Ṣáwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé they must tell you that the moment you entertain that kind of conversation, you have reduced yourself to the level of some people. Don't allow it again. Forget about the nonsense they must have written or said about your family. It makes sense. Yeah, maybe the stamp is fake. Maybe he didn't report. Maybe.
Karimo never catch you now.
The reason why I said I want to volunteer, because for people to know their rights is a huge setback to Nigeria. When you don't know your rights, you come on social media and call everything crime. Some people, when they see police officers walking, you are a public servant, whether you're a mufti or you are in uniform, and you are recording the police officer without tampering or obstructing the work they are doing, and you are recording it. Some people will be saying it's a crime, and then you'll be scared. Police officer will say, no, if you don't obstruct or do block what they are doing, and if they do anything to that your camera, they will pay. It's a crime. It's an assault. It's malicious damage. So for somebody to now think an actor, I will now write a petition and put fake stamp because of what?
Don't mind Karimo.
Does it even make sense?
Karimo that have bad blood.
Does it even make any sense?
From the Yeye family. Akpanyo family.
Ẹ wá jókòó, ẹ bẹ̀rẹ̀ sí gbà ẹ̀kọ́ láyè, ẹ wá máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Please, power tap, power please.
Ṣé gbogbo èèyàn tó ṣé gbogbo ajá tó bá ń gbó òun lẹ fẹ́ máa sọ̀kò fún ni? Tẹ́ bá ti ń sọ̀rọ̀ kò fún gbogbo ajá tó bá ń gbó ẹ̀ ní débi tẹ́ ẹ lọ.
At this stage of my life, how to like be doing video and then be asking the IPO if they say, it's absurd. But like I said, when you see some police officers, ah, Ọlọ́run Ọba, I don't know. Police officers like DCP Lati, I don't think there are very many in this country. But unfortunately, though, even while I was sitting waiting for him, because I met when I got there, after I briefed, I wrote my statement, and we were to go and see the DCP. He's the number one detective in Lagos State. He's the head. His office was full up rather. It was filled up. But those of us waiting, they are saying good things about man.
You see?
So if you are his child, you need to be proud.
Not be the one where they carry
If they are abusing police officers, tell them, "Please distinguish my father." It's not because he attended to my petition. He has been giving me audience. I have played, showed you guys his audio. I showed you guys, he look at his professionalism. He attended to me perfectly today, and my petition is still there, and I will pursue that one.
Yes, sir.
And I hope and pray that the other side, they will complete whatever they are doing, and they will charge whoever to court, and the person will be charged and will be found guilty. Then, if he's found guilty, okay, so you actually did it, yeah, because he will be given the chance in the court of law to defend himself.
to speak, Yes.
Because no matter what they bring, no matter what they pack as evidence at the police command in favor of Adura, saying that he was not the one, when they take the guy to court, the judge will say, "I have heard you. I still don't, I'm not accepting yet. Let them ask him to, in our face, all of us here, all these things that they said, that the prosecutor is saying to you, you did this, you did that. Are you guilty or not?" He will still enter plea. So I will be so stupid to say, "Oh, I believe." And then tomorrow he gets to court to say, "I am not guilty," oh, with explanation, because he has opportunity to defend himself. What will happen? So I am still in between. Mo gbọ́ ni, èmi ò gbà. Mo gbọ́ ni, èmi ò gbà. As we speak now, the person that DM me is Adura.
God bless.
Until a court of competent jurisdiction proves otherwise. Police have done the best. They are investigating for him. It doesn't mean that if by the time they conclude the investigation, maybe something new might come up. But so far, so good. They brought the guy. He said, "Oh, I was the one shouting you up." I said, "Oh, welcome, well done."
Ah, you saw him?
How? But of course, I will not be divulging what we discuss. So whatever we discuss, I just conclude that I'm not believing this yet. It's not adding up here. So I give kudos to the police. Maybe they will still do more, but they do more and they touch on All possible areas.
Now, but they change one with statement.
Good. And then they charge the case to court. So then, when he is able to also defend himself in the court of law, then let's see. If he's not found guilty, but I cannot be a human rights activist, a human rights ambassador, and I will discard presumption of innocence. Because tomorrow, if he comes out and defend himself, when he has opportunity to get to court and try to bring out his innocence, what will I say about myself? That means I have already messed up. I am not select.
Nice one, Mr.
So, Abigail, welcome on board. Let's start bringing people up so that we can entertain questions. But of course, going forward, there are some certain things I will not be saying. Ẹ ti rí pé ní gbangba ń sìn, I am saying, ẹ ti bú wa pé Yomi say too much on social media. Ní àtúbọ̀ sí kọ̀rọ̀, àwọn ta tún finú wé, àwọn ló kó mi sí tó tún kó gbogbo ẹ̀ síta. Ṣẹ̀rí pé at the end of the day, wọ́n máa mú pò, òun ló máa padà gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Mo dẹ̀ mọ̀ pé bọ́lá ṣe máa ń jẹ́ gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run. I will continue to pursue this case. I can tell you all, 101%, whoever killed Mohbad, the day of reckoning is coming, because Mohbad will get justice and he will get it the right way, plainly, straight and seamless. Gbogbo ara jọ máa jókòó síbí, gbogbo yín máa padà sọ pé Yomi, some of you will even come and say, "I am sorry. Not only did I say jargons about you, I am sorry because I did not even give you a chance." So bring up Abike and let's have fun. That is my update for you to know. But I want to say thank you to the Nigerian police in all. I went there and all they were doing is to get facts out and ensure that peace and tranquility is maintained for the time being until they complete the investigation and do whatever. So I don't want to come in their way. Let them continue to do the job. So let's bring people up then. We'll start the panel session. Let them continue.
Good evening, Mr. Yomi. Good evening, Mr. Yomi.
Starting comment panel session. Hold on.
Mr. Yomi, you are loved. Karimo, shame on you. Love you, Mohbad. Miss you so much.
If you miss Mohbad, please double click. If you really miss it and you're still fighting for justice, please double click, double click, double click now. And as well, share this.
Love you, Mohbad.
And you believe he's going to get justice, Click and share the link.
He will definitely. He will.
Okay, power tap, lẹ́ǹtì, power tap.
Mohbad disgraced Karimo yesterday. He disgraced Karimo.
All right, guys. Okay, now let's go to panel session. Abike, over to you. Take charge.
Please, if you're on TikTok, please power tap, please power tap. Guys, learn how to power tap when you're online, please.
Thank you so much. Thank you.
Let's have you. Good evening, everybody.
Power tap on the host, follow the host, please.
TB Kenny, are you available? TB Kenny. Okay. I want to so. African TV, African Radio. Ẹ kálẹ́ o.
Tó bá ti dáhùn bẹ́ẹ̀ yẹn máa já wọn bọ́lẹ̀ sọ́ra ẹ̀
I came late, so I don't even start from there. I don't know the update yet. I mean, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. So mi ní nǹkan tó ṣẹlẹ̀.
Ká wá recapitulate ni ó máa di díẹ̀ o. Ẹ̀gbọ́n náà ọ̀rọ̀ táwọn sọ kó lè má dùn fún rojọ́ jù. Kò yẹ pé mi ní strength àti sọ, but that's where they will be picking holes. So trying to satisfy one and then so.
Yomi, mo ti mo lọ gbọ́ bìkan tó ní wọ́n ti detain Yomi. Mo ní on top of wetin happen, wetin Yomi do?
Na him kpai Mohbad.
Oníranù ni wọ́n kàn máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ní káwọn èèyàn sọ pé kinní kan.
Ẹ fi àwọn yẹn lè jàre.
So just recap a bit, a little, recap a little.
Ẹ later ni kò ṣe parí sọ̀rọ̀ bá tún wá bẹ̀rẹ̀ again. Àwọn ọmọ tó ń jẹun.
So ó máa ń rẹ Mr. Yomi, ó lè rẹ̀ yìí, ó fẹ́ ta.
Ó ṣe kó rẹ̀ Àwọn èèyàn máa ẹlòmíì máa mo ti bá sáré bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ again.
Ìjọba tó rẹ̀yìn lẹ́yìn.
Ẹ má gbàgbé pé èèyàn kan ní ò gbọ́ tẹ́lẹ̀. Ẹ wo àwọn èèyàn tó ti gbọ́ tó yẹ pé they want to hear more different talk. Kí wọ́n á tún bẹ̀rẹ̀ all over again. Ibi tẹ́ ní recap yẹn kò ní pé script wà.
Sister Abike, Sister Abike, ẹ Sister Abike.
A máa sọ nǹkan tó sọ tẹ́lẹ̀, ọmọ ẹni mo rojọ́ jù. So let's go to the next person. Fire, fire.
Fire.
Yeah, Mr. Yomi.
How are you?
Good evening.
2 minutes, please. Ah, create a mute Fire Force. Abike.
Sorry, error. Error ni error.
Oh yeah, Fire Force on mute.
Firefox, on mute, please.
Okay.
Let me tell you. Let's hear you.
Good evening. Good evening, Mr. Yomi. You are welcome back from the Lion's Den. I will,
That means, anyway, you can call it that way because we don't know what they were planning, but I want us to assume that what they wanted is the same thing that the Nigerian police is made up for of.
I will say I will say it that way, Mr. Yomi.
See, Mr. Yomi, what is not, Mr.
I'm not saying-
Yomi, let me say something to you. You are so lucky because you are wise enough to know how to decide on your own. Thank God that you did not follow the footsteps of some fools that wọ́n ní pé ikú tó pẹ́ lẹ́dìẹ̀ ṣó gbúdọ̀ tó pẹ́ léwúrẹ́. Do you understand?
Yeah.
As Yoruba will say, this is one of our Yoruba wise words. I'm so happy for you. If you had made the wrong decision, if you had made the wrong decision,
Ọlọ́run Spirit of Mohbad is not going to leave me.
Do you know?
Ó mọ̀.
From what I heard yesterday, before you went to appear there today, even to you, I still give you that kudos. Say you have that courage. Someone is telling you what you did not even expose to the public, telling you on the social media, telling you publicly that this is what happened, this is what happened, this is what happened, and you did not even tell anybody about what happened. How did they get all this information? How are they getting this information? Who is that person behind this? This is like a secret network, a debt, I don't know how to put it, but a very
Let me explain to you, kò sí secret network kankan. Wọ́n lè ní wọ́n alágbára wọn méjì, kò ṣe páwọn náà lálágbára táwọn náà lè pè. Bọ̀ kókó bẹ̀ ni pé ìgbà tá a bá ń tà láti pa alágbára ká ṣe gbogbo ohun táwọn ṣe yẹn pẹ̀lú àwọn ọba díẹ̀ tó ń rí, they will be spending money and connection. Gbogbo ohun táwọn ṣe bí orí social media nìkan la ti ṣe. You understand? So it looks like there is movement, but most of the movements are for some certain things tí ò ní kí mi tààrà púpọ̀. Because all the evidence that have been brought to social media, it is talk, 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 talk. And at the end of the day, tó bá jẹ́ pé talk and action, no problem. But most of the people talking, talking, they will criticize, they will analyze, they will condemn, they will abuse, they will drag the ends on social media. So and that's why I'm going to be appealing that going forward, whatever we see, any host can see something tangible. But look at the veracity, speak to a lawyer first. It is almost very important. Leave the hurry, hurry. I want to do it first. I want to be the first to post it. I want to be the first to talk about it. Guide that thing legally first. If you don't think, ah, that legal step offline might even make it worse because of the Nigerian factor, then you have to blow it out. But make sure you weigh your options first. Don't keep the same approach to everything. Torí pé àwa ni wọ́n rí tọkàn criticize tó ń condemn. Torí pé gbogbo tí àwọn tó initiate criticism yẹn, ẹ̀kọ́ rí pé àwọn kọ́kọ́ lọ sí comment section, wọ́n lọ ọkọ̀ lọ pariwo Yomi Fabiyi, ah, Yomi yẹn ti lè rojọ́ jù, nítorí pé gbogbo ẹ̀ ní pé ẹ attention lọ sórí Yomi yẹn. Do you understand? Only few ló fi inú fẹ́ dọ̀ pé ẹni, and then few of our time lọ sí plan ẹlẹ́wọ̀n àwọn ìgbà yẹn kọ́ yẹn Yomi yẹn jẹ́ rubbish ẹ̀kọ́ wọn kò jẹ́ ọkọ, because wọ́n rí pé òun ló wá ń bá wọn, òun ló wá ṣe bá. So ìgbà tó gara tẹ́mi náà ti fi packaging sí, because I believe everybody is the same. I am doing this with my natural self, so it's easy for anybody to see where they can press button. Òun ló fa gbó pátákó yẹn. But for whatever intent or purpose, like I said, gbogbo kómìdè kómi, justice for Mohbad gangan ó ṣe bẹ̀rẹ̀ ní December 3rd ni. Do you understand? December 3rd ló ṣe bẹ̀rẹ̀.
Yeah, definitely.
So ẹ máa kọjú gbogbo tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yẹn, kò ṣe pé kò wúlò ẹ rí as launch pad. Now that kò ṣe Yomi nìkan lẹ́ máa ṣe kíni lẹ́ máa ní, "Oh, Yomi do this on social media, Yomi do that on social media." You now realize that kò sí ẹni tí ò ní ṣe kíni, tí ò ní ṣe bálabàla lórí social media. Social media pàápàá gan will affect the struggle negatively more tá a bá lò dáadáa. It's useful.
Me, I'm even Mr. Yomi, Mr. Yomi, I'm even happy. I'm so happy that this even happened. It exposed a lot of things to people.
And
People have been in the dark. People have been in the dark for a very long time. But something changed. Something happened within just this week. Let's just call it within just 7 days.
Yes, within 7 days, something happened, and some people got exposed. So some people that we are thinking that they are fighting for justice, that we realize that they are actually fighting for themselves.
So ibi tẹ́mi gbé ẹjọ́ tèmi lọ, ibi tí wọ́n ti fi mí lọ́kàn balẹ̀ pé they will look into the fraud aspect, they will look into the impersonation aspect, and they will look into the murder case aspect. So fingers crossed. It is just for me to continue. At least everybody can see the evidence that my petition is active and they've started work. If you need the number of the IPO, I can even avail you.
No give them.
But mi ò ní ṣe ẹ̀ lórí social media mọ́ because wọ́n ṣì lò.
give them. No go
Ẹ ṣe understand?
Exactly.
Wọ́n máa ṣì lò. Mo rí pé ó dàbí pé ẹlòmíì ọpọlọ ẹ̀ ńlẹ̀ mọ́ yẹ̀pẹ̀ ìkà lọ́wọ́ ṣe wọn lẹ́rìí ọkàn. There is court of justice and there is court of conscience. Majority, they cannot escape both. But some, if you escape the court of justice, can you escape the court of conscience? And that is why I tell those that cares to listen. If you wash your hand,
Firefox, your time is up. Your 2 minutes.
Yeah. Thanks, thanks. That will be all for now, Mr. Yomi. Thank you, sir.
Bless you so. What's up, another people?
Olafisoye, are you ready? Okay, Prince.
Yes.
Olafisoye, are you there?
Yeah, good evening, sir. Mr. Yomi.
Good evening.
Prince, hold on.
Talk now.
Prince, hold on for Olafisoye.
Okay.
Me, Please, please.
Evening, sir.
Good evening, Olafisoye.
Welcome back. Oh, I'm so happy to see you. To be honest, all my mind, in fact, gbogbo àyà mi ga sókè báyìí ni. Inú mi dùn láti rí yín, sir. I know, inú mi dùn láti rí yín. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọn kì í gbogbo àwọn ibi tá a lọ yẹn, wọn kì í gba wáìnì wọn.
Yes, now.
Thank God, thank God, thank God for that. Although mo pẹ́ dé láti ibi iṣẹ́, so ngbà tí mo máa bá program yẹn, ó dẹ̀ ń pẹ́ ti sọ submission yẹn, ní tí mo kọ̀ ká mọ́ yín lẹ́nu ni pé wọ́n ti look into the case and then the investigation is ongoing.
Àbíkẹ́ máa recap fún wa láìpẹ́.
Nǹkan so Nǹkan tẹ̀mí kọ̀ fẹ́ sọ ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run in the first place pé at least ibi tá a rò pé táwọn ọ̀tá rò kó máa já sí kò já síbẹ̀.
Àbíkẹ́ máa recap.
So then secondly,
And ẹ mọ̀ pé another thing tó dùn mọ́ mi nú, ṣé ẹ gbọ́dọ̀ mi before you go further, because mo máa sọ ó máa wọlé láàrin yìí ni kẹ́ni ṣe yìí ni kẹ́ni ṣe mí.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Because Baba Mohbad got to hear that I was being invited, pàápàá pẹ̀lú gbogbo oríṣiríṣi, wọ́n fẹ́ gbé ní o, wọ́n fẹ́ ṣe kinní kan ní o, wọ́n máa ṣe. In fact, mo bá Baba Mohbad bẹ̀ ni. Waiting, was waiting in the car till I got there. Ìyẹn lásán, Baba Mohbad, ẹ wá rí. I said that
Karimo, you hear now, Àtọ́lé. Lórí
Beautiful, beautiful. Inú mi dùn.
Ìyẹn lásán ó jẹ́ kí n wò pé ẹ jọ Mohbad, you have a father.
Ẹbí òṣì.
Mo gbé ọmọ mi dání as a symbol because gbogbo nǹkan lẹ́yìn symbol ni. Mo fẹ́ máa lọ, mo ní àbí kí n lọ gbé ọmọ ìsọdọ̀ èèyàn. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, "Should I take you to big aunties to stay with her? Daddy needs to go." Ó ní okay. Èmi tí mo ti ń ṣà láti gbé bàtí oṣù ẹ̀, ó ti rìn lọ síbi ẹnu ọ̀nà. Mo ní, "What happened? You know I should take you to big auntie. Oh, why?" You said, "I want to follow you." Ah, you want to follow me? Mo kọ̀ wá bí let's go. Ọmọkọmọ yẹn kan náà ṣàlẹ̀ ń jà fún. It would have been funny kó jẹ́ pé ọmọ mi ló wá ń dúró tì mí bẹ̀ yẹn, mi ì rí ẹni tó bí Mohbad. He never called me he's coming, but he came through. Ẹ tún bá fún ọ látẹ̀wọ́.
Karimo mòfò, ẹ ti gbọ́ ni.
So happy to hear that.
Our baba was there o.
Kudos to you, sir.
We were asking.
So
Yes, sir.
Don't create any people for everywhere.
whatever the case may be, he stood by me. Ìgbà tí mo tẹ̀ ń bọ́ lọ́kọ̀ọ́kọ́ ní kí n tí mo fẹ́ kọ statement mi, tọmọ mi fẹ́ tọ̀ tí mo wò pé, what do I do?
I need to attend to my child. He said, "Ah, Mr. Yomi, let me help you." Ah, wọ́n wà ẹni ẹlẹ́ni tó ti wọ́n ṣe máa mọ alágbàlagbà ṣẹ́ ni. Wọ́n ní, "Officer, let me hold this statement from at the call. Daddy, ẹ má wọlé, ẹ̀jẹ̀ lọ́mú lọ." Nǹkan kékeré ló máa ń jọ èmi lójú o.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kékeré ló máa ń jọ mí lójú. And that is why I will continue to say that whatever the case may be,
Good evening, my Good evening, good evening.
Ẹ kọ́lẹ̀.
Welcome. Thanks for
Mohbad will get justice. Ẹni pé báyẹn ṣe lọ sí, ó ń lọ létòlétò.
Amen.
Adé láti ìlú òyìnbó.
Father of the year, good evening, my sister. Long time.
Apá lọ ìlú òyìnbó, àsálọ àsápadà.
Thanks for joining.
A ṣe gbogbo nǹkan tá à ń ṣe, àti lọ síbí náà sí hòtẹ́ẹ̀lì láwàá yìí, afẹ́fẹ́ lámẹ́kókè o, àti ṣe wàhálà, ṣe wàhálà.
Your time is up.
Kò yẹ yín.
Yes, sir.
It's still in the course of justice for Mohbad.
Okay, sir.
So that's it.
Yeah, so ẹ jẹ́ kí n.
Ta ló fi time sórí kiri? Ẹ bá fi sórí, ṣé wọ́n lè fi time sórí tó ń kàtó?
Mi ò tiẹ̀ mọ̀, mo kàn ṣáà rí èmi.
Yeah, I put time on it because Time is up.
Ah, okay. I haven't used my time o. I haven't used my time o.
You are now 6 minutes. You are now 6 minutes.
Ah, really? Okay.
Wow. So you gave him 6 minutes. 6 minutes ẹ pọ̀. Ó yá, round up, round up, round up.
So nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ẹ bá wò dáadáa báyìí sìn.
Mo ti ní mo dé ní ẹgbà ẹ́.
Tàbá ní ká wo dáadáa báyìí sìn, case ó mú pé èèyàn fẹ́ scam yàn, ó mú dání, ó mú murder dání, ó tẹ̀ mú impersonation dání. Ṣẹ́rí ní tèmi fẹ́ emphasize lórí sí ni pé ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni, mi ò fẹ́ kó jẹ́ pé àkọ́kọ́ pé case yẹn máa tán sí station yẹn. Mo fẹ́ kó jẹ́ pé ó délé ẹjọ́. That's number one. Then lẹ́ẹ̀kejì, ṣẹ́rí, kò ń ṣe pé bóyá kí wọ́n sọ pé èèyàn kan ló chat yín, kì í ṣe àdúrà nìkan. Mo fẹ́ kó jẹ́ pé, ṣẹ́rí, fídíò tí wọ́n send sí yẹn, kí a mọ kí ló wà nínú ẹ̀ gangan gangan. They have to look into that
Ẹ ibi tí wọ́n ti ní interest in the video, ibi tó máa ní interest in the video, òun níbi tí èmi competition lọ.
Beautiful.
So, and that is why aluta continua. Ẹ̀yin adìyẹ bà lókùn ni, ara ò tí ì gbọdọ̀ rókùn, ara ò gbọdọ̀ tí ì ro adìyẹ.
So kọ́mọ́ kò sọ pé èèyàn kan ló chat yín, àdúrà kọ́, ká dẹ̀ parí case yẹn bẹ́ẹ̀ yẹn. Okay.
Yomi, mute, Yomi, mute your mic.
Màá ju lẹ́wọ̀ yẹn. Àṣẹ lọ. Kò ṣe gbẹ tó gbẹ náà máa ní ìdí mute sí.
Àtọ̀.
Another site ní ìgbà tí mi sí speaker ẹ̀kọ́ máa gbọ́ kún àní ẹ wọ́n ìdẹ́kọ̀ fojú wò pé tó bá mọ nǹkan tó wà ń kú mi tó wọ́n yóò wọ̀, nítorí pé at that time I came, nítorí pé it has to do with public trust, and ìgbà yẹn mi tí mo bí tí màá máa download kan sí bí mo ṣe wọ pé mo kàn ń finú wé lọ ni, kò ṣe pé mo ń sọ̀rọ̀ jù àbí mo ń give nǹkan tí mo time yẹn.
Yomi have won the
I thought what the police needed was help, but this is what you police always rely, nítorí báwọn èèyàn wọ̀ ni police will never tell you you cannot rely on public information when they are investigating any matter. It is sacrosanct. So mistake tí àwọn èèyàn ṣe nìyẹn pé, ah, ibi tí ọmọ ìlọ yìí ó strange o, òótọ́ wà bẹ́ẹ̀ o, but he should have just keep it to himself. I can tell you, if I had those things to myself and go and tell who I shouldn't tell, bóyá òkú lẹ́lẹ́jẹ̀ ọba tí wọ́n kà ti fẹ́ yìí tí mo yẹ sọ pé nígbà tó ṣe lé mi pa yẹn, màá kọ́ ọ̀rọ̀ máa gbé fún ẹni tí ò yẹ kí gbé fún ẹni yẹn gangan kò fẹ́ justice o. Èmi á dẹ̀ wò pé ẹni yẹn gangan ni pé, ah, tó bá gbé fẹ́lẹ̀. So ẹlẹ́dàá mi tó tì mí tó jẹ́ pé ẹjẹ́ àkọ́kọ́ ká pariwo síta, òun ní nǹkan tẹ nígbà yẹn. But then ẹ mọ iye nǹkan tí mo keep sínú tí mi ò sọ síta, if not because some things will need to go through the proper process of the law and I cannot do it. It's either a lawyer or the police do it. Àwọn kan ẹni wà ní tí mi lè sọ síta until I see who I can trust. Mi ìbáyé sọ lórí social media nítorí pé kò ń ṣe pé mo kàn jókòó, mo kàn ń deliberate, mo analyse case Mohbad, mi ìbọ́ta. Ẹ wòye offline activities, ẹ wòye attack tó sáré wá, ẹ wo báyìí sáré change káwọn èèyàn kẹ́yìn sí mi, ẹ wo bá ṣe ń try láti máa lówó lóríṣiríṣi láti fi bring me down, ẹ wo bá ṣe ń try láti wọ pé ẹ má jẹ ẹ jẹ́ àlọ́ pátánà owó lọ́wọ́ o.
Ẹ má jẹ́ kí ẹ má fún wọn lóúnjẹ, ẹ bá òyìn àjọ ogun, ẹ tún jẹ́ kó wọn lọ sọ́dọ̀ wọn. Ẹ block source yẹn. Ẹ wọ́n bá ẹ block source pé Yomi yẹn kò ní rí ẹ̀pù kí a máa lo payẹ́ wa lọ comment section.
Sister Abike, Sister Abike, who is next?
Gbogbo ẹ̀ tó ó stop wa ni.
Bioxy.
Okay.
Bioxy, Bioxy. After Bioxy, then Prince. Bioxy, are you available?
Yes, good evening.
Okay, let's have you.
Biokis, you spoke. How many? What time are you giving it? Giving out?
3 minutes.
Ẹ kálẹ́.
Okay, Go ahead.
Mr. Yomi.
You have the floor. Go ahead. Ẹ káalẹ́ ma.
Okay. Ẹ kálẹ́ sà. In fact, inú mi dùn tẹ́ fi dé láyọ̀ àti àlàáfíà.
Ẹ ṣé gan.
Karimo no even dey go any platform again now.
Kudos to you.
She don
I was part of your member then. Immediately tí I bẹ̀rẹ̀ Break the Silence. Tẹ́ bá rántí.
Oh, really?
I
Kudos to you. Thank you. Were you at
was with you always then.
Were you at my summit in Charlton?
Sherry, I more appreciate him for knowledge and your wisdom. Your knowledge and wisdom. Sherry, what justice yìí, gbogbo ẹ̀ lẹ ti sọ ná, bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ pé you are this, you are that, you are that, but ẹni tó bá ka ìwé tó listen sí yín dáadáa, á mọ̀ pé you are up to something. Likely, this setup of this camera, tó bá yẹ pé ẹ ní wisdom ni, we will get you can story ten sọ lẹ́ni ó máa tún yàtọ̀, but mo fẹ́ kẹ́ pàtẹ́wọ́ fúnra yín. You've done well. You really tried. Ọmọ ni yín.
Thank you, ma, for the like. Yeah, thank you.
Thank you.
Ẹ ṣé.
I asked you, I said, were you at the summit at Sheri Sheraton in 2019?
Èèyàn ní wọ́n sá.
Madam Bioski, ṣé wà ń bẹ̀? Ṣé wà níbi summit tí mo convene ní Sheraton nígbà yẹn?
Ṣé ẹ gbọ́ pé
I can hear you.
Network. Okay, so ma.
Ṣé wà ń bẹ̀? Ṣé wà ní summit yẹn?
Mo wà ń bẹ̀.
Ní Sheraton?
Bẹ́ẹ̀ ni.
Oh, good.
Mo wà ń bẹ̀ sẹ́.
Fún yín láti wọ́n mi. Thank you for your Thank you for volunteering.
Yes.
Thank you.
I always there. Thank you. Thank you. Thank you very much. So what I will just you everybody, you have said it all, sir. But I just want to let you have this in your mind, please, Mr. Yomi. Not every question now throw to you, you answer. Ṣẹ́rí wọ́n ní dídákẹ́ ẹkùn bíi tójó kọ́ o. Silence itself ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
This is high time you remain more reserved. Ṣé you get me, sir?
Bẹ́ẹ̀ni.
So question tó bá sense yín, you have to be very selective. Even yesterday, I was there wherever you are, always with you. But mo wá ṣẹ̀ṣẹ̀ wá rí lórí platform lórí Justice for Mohbad pé 75%, 75% àwa tá a wà lórí Justice for Mohbad yìí, 75% wọn ò fẹ́ justice. It's only 25 of us percent ló ń fẹ́ justice. Thank God that God made you. Èmi máa ń sọ pé akẹ́yìndé gbẹ̀gbọ́n lẹ jẹ́. Ẹ̀rù ń bà àwọn kan tẹ́lẹ̀ ni pé bóyá báwo lẹ ṣe, because the main thing lẹ dìmú from day one. When you come up, you say you need the CCTV, and that's the truth. Ìgbà yẹn náà ti ń come out, but to me ṣá, mi fẹ́ sọ̀rọ̀ jù. You've tried.
Thank you so much.
You've tried. May God continue to be with you. I appreciate you. We are always behind you. Àtàdúrà gbogbo ẹ̀ la máa fi máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. So we appreciate you. Keep it up.
Okay.
Thank you very much.
Thank you, ma. Thank you, ma. Prince. Prince Adeniyi.
Yeah. Yes, so good evening, everybody. Ẹ kálẹ́ o gbogbo àwa tá a wà lórí orí òkè. Àtàwa tá a wà ní comment section, ẹ kálẹ́ o. Good evening, everybody. Baba, Baba Yomi, I came up to do two things. First, I came to commend you, to commend your efforts. And the second thing, I came to talk to the general people. First of all, I want to say thank you for the good work. God bless you. Ọmọ tẹ́ ń gbèjà yìí is not your Your son or your child. Ṣé ti gbọ́? But ẹ gbé ọ̀rọ̀ yìí sórí gẹ́gẹ́ bí ọmọ yín. Ibi ò ní bá ọmọ yín lórúkọ Jésù. Lágbára Ọlọ́run alágbára. And thank you for job well done. And we just started. We are not giving up. And whatever you need, anything, anything, we are behind you. The public is behind you. So we don't want any information you feel like you've given us. Give us the one you are keeping. Keep it to yourself. Keep it to yourself.
But trust Me, I am working over 100%.
We believe you.
And I can tell you very soon, one thing will lead to another thing. Irú ìtọ́ṣẹlẹ̀ yìí sìn, Ọlọ́run ló wá. Irú ẹ̀mí ṣì ń bọ̀. Justice will be served. And don't get it twisted. Ọlọ́pàá náà ló máa wá justice yẹn. Àwọn náà ló máa And the government of Lagos State is ready to prosecute.
By the grace of God.
Mark my word. Governor Babajide Sanwo-Olu is not ready to cover up any crime. If overwhelming evidence surfaces, he has given the mandate to the Attorney General. Your ministry under my government is to deliver justice. Please don't destroy my government by using my government to cover up anything. Go ahead if you see need to do it. And if that thing surfaces, mo fi Ọlọ́run bá búra. Wọ́n máa ṣe nítorí ó ní bèbí ṣá máa gbéra wa rìn. Tó bá jáde, a máa rí.
Bàbá yẹn lè bàjẹ́.
Wọ́n dàrú wa lọ́wọ́ torí pé mo finú wẹ́nu. Èmi wọ́n fẹ́ sọ mí léèyàn burúkú in the process. Gbogbo ète obìnrin, gbogbo ìdọ̀tí, ẹ jẹ́ ká sọ anything báyìí. As usual, when we say it, people will castigate Yomi because they know ẹ mọ̀ tọ́lọ́wọ́ ẹ̀ka yìí kọ́ fọwọ́ sí ọ̀ lára. Tó bá fọwọ́ sí ẹ lára, ó bá travel lọ kútú èjì àmì ti wà lára ẹ̀. Òun ni pattern tí wọ́n lò láti ìbẹ̀rẹ̀. Mo ṣe kọ́kọ́ dé, gbogbo èèyàn ló gbà lórí pé mò ń ṣe tó, ṣùgbọ́n bàtọ̀ máa wọ́n rí pé mo natural, mi fi package sí wọ́n wọlé sí mi lára. Ẹ̀yìn ayé náà dẹ̀ gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀ sí ṣọwọ́ lára mi. Ṣùgbọ́n mo wá ṣe kí ni, mo wá sọ gbogbo ẹ̀ di strength, mo fi ń go on. But kò tí ì lè dùn, ẹ má tí ì kí mi, ẹ má jẹ́ àti ìkíra wa until we deliver that justice, because it is our right. It is the right of Mohbad to get justice, and he will get it. Kò dẹ̀ ní sẹ́ni tó máa fẹ̀mí ara ẹ̀ dínú wa. Ẹ lọ kọ́lẹ̀, à ní fọmọdí, à ní fàlàáfíà wa di. But that cry of innocent Nigerians like you, innocent prayers of every mothers, genuine prayers of honest Nigerians, the God will never say he will not answer. Ìkọ̀rọ̀kọ̀rọ̀ bá gbọ́ yẹn, àwọn tó máa pè sọ́dọ̀ máa pè sọ́dọ̀ pé wo bí irú ọkọ ló máa sọ pé àdúrà tí mo fẹ́ ṣàmì sí kò ní ṣe. Ẹ̀yin ẹ̀yin wọn tó máa sọ pé I will block it, I have this power, I have this position. Ẹ lọ kọ́lẹ̀, wọ́n máa jàkàrà wọn kí Mohbad tó gba justice. Ṣùgbọ́n ẹni tó pa Mohbad ò ní kú. Ó máa fojú ara ẹ̀ gba justice.
Next person.
Gbogbo ẹ̀tọ́ ẹ̀ máa kúrò lọ́wọ́ wọn. Ọmọ lè wá kú later o, ọkọ ráre later o, but ẹ lọ kọ́lẹ̀. Wọ́n mọ̀ ẹsẹ̀ kọ́ lọ bèrè láwọn tó ń ṣe fún wọn. Òkú ọ̀run ti wà involve, a lè lọ wú òkú ńlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní Lagos State, ká wú òkú ọmọdé. Ṣé ẹ̀rí kan kékeré ni? You exhumed an innocent young boy, you exhumed that body. Pé ẹ tọ ìmọ́lẹ̀ sí ohun tó pa á, ẹ wá fẹ́ fi òkùnkùn dá padà sínú inú òkùnkùn, inú òkùnkùn inú lẹ́lẹ̀. Ẹ wá fẹ́ kí ìlú yẹn káwá dákẹ́. Ìlú tó ọmọ mi ń gbé bẹ̀, tí mọ̀ mi ìyá mi gbé bẹ̀, tẹ́gbọ̀n yìí ń gbé bẹ̀, ẹ dákẹ́, kẹ fọwọ́ rọ̀ kẹ́ni kò kàn yìí. Ṣé ọ̀pọ̀ àwọn míì gbogbo iṣẹ́ ọwọ́ wọn, whether they are in government or outside government, iṣẹ́ ìpè ní ìfẹ̀kọ̀tẹ́lẹ̀ àwọn èèyàn ò bọ́dà kéèpé bá pé. Ṣùgbọ́n èyí tẹ́ mọ̀ pé ẹ fẹ́ kí iṣẹ́ ọwọ́ yín kó padà mú ṣe àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, ohun tẹ́ ẹ fẹnu yín rò, tẹ́ ẹ fi wà ń ṣe, ẹ lè ẹ bá sọ pé kọ́ lọ́ máa wú òkú ọmọ kékeré pé wọ́n fẹ́ tan ìmọ́lẹ̀ kó lè rí òótọ́, kí wọ́n fẹ́ dá padà pẹ̀lú irọ́, ẹ fẹ́ dá padà sínú ilẹ̀ pẹ̀lú irọ́. Ah, ṣé wọ́n jọ ẹ fi wèrè lẹ̀, ẹ gbàgbé owó ìṣẹ̀lẹ̀ o, kò sí tí ò ṣe ẹ wo bí.
Mr. Abike, who is the next person?
Ẹ lọ sí ẹ rí fíìmù, wọ́n ṣe exercise ni, wọ́n ṣe exercise. Who is the next person?
I'm the next person.
Go ahead, please.
Ẹ káàsán. Ẹ ṣé gan, Mr.
Okay, boss.
Yeah, ẹ káàsán.
Boss, boss E.
Ẹ ṣé gan, Mr.
Who is talking?
Yomi.
Boss, boss M provide.
Èmi náà ni Ẹ ṣé gan, Ọlọ́run á tún ilé àtọ̀nà tìyín náà ṣe.
Àmín.
Ìgbìyànjú yín pé kí nǹkan lè dáa kò ní dòfo, ó ti pẹ́ láti gba Bàbá Ìjẹ̀ṣà. So, but mi ní lè sọ̀rọ̀ púpọ̀, ọ̀rọ̀ méjì mo kàn máa sọ. Àkọ́kọ́, gbogbo anything secret táwọn èèyàn ò bá send sí yín, either picture, video, gbogbo nǹkan tó lè mú justice wáyé, ẹ má sọ lórí media mọ́.
Ah, of course.
The only thing tẹ́ kàn máa ṣe ló.
Media lẹ̀ mi ìsọ̀rọ̀ media àní kọ̀rọ̀ gan léwu àní sọ̀rọ̀ media.
Ẹ ṣá, ẹ jẹ́ kí mi land, ẹ má lò nu time mi, Tayo mi, kí n má fa ìdí yín.
Màá fún yín wọ́n ti lò mẹ́mọ́ àwọn tí mò ń lò nú ẹ̀ mo fún ọ. Mo fún ọ níkà.
So ẹ má sọ ọ́ níta mọ́. The only thing tó kàn lè máa já, ah, ètò ń lọ, justice ń lọ, àárí bọ̀ pé bóyá ẹnìkan send video sí mi, nǹkan kan, ẹ má sọ mọ́.
Àwọn míì tẹ bá gbọ́ tá a bá sọ ń ta afẹ́yẹ́ káwọn kọ́kọ́ máa ya wèrè síbi tó wà náà. Ọ̀hún lè máa da ilé lẹ́mu láàmú èèyàn kọ́ wà nù tábà ní pé èèyàn máa sọ ẹ kò máa fi tí gbọ́ ni.
Ìyẹn bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, bóyá ẹ̀yin àbí bàbá Mohbad, kíkanú ẹ̀yin méjèèjì pé bọ́ọ̀ yẹn jókòó, ẹ̀rù ń bà á. Ẹ̀rù tó dẹ̀ ń bà á ni pé gẹ́gẹ́ bí òye ti tèmi, ọmọ yẹn kò sí nǹkan kan tó kàn nínú case tó wà ńlẹ̀ yìí. Òun ni pé ó believe pé tóun bá sọ òtítọ́, bóyá wọ́n máa arrest òun àbọ̀ máa lock. Ẹ jẹ́ kí n láti Mr. Yomi, ẹ má lo time mi, ẹ ní sùúrù.
Ṣé bọ́ ìtọ́
Ẹ ní sùúrù. No, àdúrà ni mo sọ̀rọ̀ lé lórí tó ní pé account, àdúrà ni mò ń sọ, tó ní pé wọ́n lo account òun. Kò ní láti bẹ̀rù. Tó bá sọ òtítọ́, kọ́ tẹ̀ nínú. Nǹkan tó ṣẹlẹ̀ fẹ́ gbọ́n ẹ̀ sóhun náà, tó bá tẹ̀ nínú, kọ́ jẹ́ kó mọ̀ yìí pé kò lè ṣe ẹ̀wọ̀n rárá bí ti wù ó lè mọ. Tó bá sọ àṣírí yẹn tí pé ikú tó pa ẹ̀gbọ́n òun wà ń bẹ̀ lọ́jọ́ náà, ohun tó ṣẹlẹ̀, òun kọ́ ló pa náà. Nǹkan tó clear ni, ó lè sọ boldly pé èmi kọ́ ni mo pa ẹ̀gbọ́n mi, but I was there. Nǹkan tó ṣẹlẹ̀ ní kò ní case rárá. Tó bá lè bá sọ̀rọ̀, kọ́ tẹ̀ nínú, I swear to God, ọmọ yẹn máa jẹ́wọ́. Tó bá dẹ̀ jẹ́wọ́, kò sí nǹkan tó kàn, wọn ò lè mú náà, wọn ò lè tì mọ́lẹ̀, kò dẹ̀ lè sún sẹ́yìn pé kí ló dé tó sọ̀rọ̀ látijọ́ yìí. Kò sí nǹkan tó kàn án. Ẹ̀rù ló ń bà mí, ó lè dìbò ara ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀ nínú, kí bàbá ẹ tẹ̀ nínú.
It's most likely
Tó bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn, ẹ̀rù ń bá ọmọ yẹn ní.
Thank you.
That is it.
Thank you.
Ẹ lè ṣẹ́ wọn.
Yeah, you're saying the right thing. It's a possibility.
Mo ti mo dúró báyìí bọ̀, nǹkan tí mo kàn fẹ́ contribute náà nìyẹn.
All right, thank you so much. Thank you.
Sister Abike, who is the next person? Sister Abike.
I'm a TikTok lover.
You can look. You're also a moderator in Africa.
I'm a TikTok lover. Can we have you?
Ah, báwo ló ń sọ̀rọ̀ tí kí ni ẹ ṣe wà lójú kí ni ẹ kí ni mute kí ni ẹ ṣe wà lójú?
I'm here, please.
Ah, network yìí ń tẹ́.
Oh, okay.
I'm a TikTok lover. Can you unmute?
I'm a TikTok lover. Yeah, go ahead.
Who is there?
Yeah. Yomi, I want to give you kudos. Thank you very much. God bless you.
Thank you.
Mo wà níbì kan, àwọn kan ń sọ nǹkan kan. Mo wá ní kí n.
Ó dà pé fọwọ́ bo speaker yẹn mi ìgbọ́ yẹn dá mà.
Ok. Mo ní mo wà ní mo kọjá níbi live, àwọn live streaming tó máa ń ṣe yẹn. Wọ́n wá ń sọ̀rọ̀ kan. Àwọn kan ní àdúrà ló.
Mic yìí dáadáa kẹ́ lè sọ̀rọ̀ sókè.
Ẹ má bínú. Àwọn kan ní.
Move closer to your mic.
I should do what? Tó ṣe ń gbọ́ mi, àwọn kan ní wípé àdúrà ló communicate pẹ̀lú Yomi. Now, ìgbà tó jẹ́ pàdúrà ló communicate pẹ̀lú Yomi, wọ́n wá ń wò wípé wọ́n tún fẹ́ ṣe case yẹn bákan bákan wípé now ó yẹ kí wọ́n ti invite àdúrà, right? So ìgbà tó ń invite àdúrà, ṣọ́n ti establish pé àdúrà kan ló communicate pẹ̀lú Yomi, but fóònù àdúrà náà fi communicate. Kí ló dé tí wọn ò gbé àdúrà bí wọ́n ṣe gbé the other guy?
Ẹ mọ̀ pé I don't know who the complainant is because I tried to ask that how did the case got to Panti. So nǹkan tó kàn sọ fún mi ni bóyá Àdúrà lọ sí Ọgọ̀bọ̀, but how the case got to command, it wasn't really clear. It wasn't properly explained to me because I was trying to establish that too. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀, I was trying to remind them that whatever the case may be, this person is meant to be a suspect. That under the law, under the police act, by standard policing anywhere in the world, Adura by now should still be on bail on the investigation of murder tí wọ́n ṣe lọ lọ́wọ́. So tí a bá ready confession through his original handle, secretly to somebody or somewhere, he is a suspect. Is another reason to bring him in. That we have a new confession from you tó ń ṣe fẹ́ yàn kan, in fact, o tún fẹ́ extort. So tó bá dé stage yẹn, tó bá gbé wọlé, tó bá establish pé okay o, I was being impersonated, they will take time. They will say, first and foremost, you are also a suspect now. Wọ́n á rọ mu sí kọ́nà mi kan and they will have to investigate him. So because he went to complain, I don't know what transpired and I can't go into details of that. So yeah, but he wasn't there. When I got there, I only met the guy, and I wish that that boy Thomas yẹn, because ọ̀tọ̀ lórúkọ tí mo ti ẹ̀ ń gbọ́ káàkiri, kí n kan Dàmọ́lá Dàmọ́lá, but ọ̀tọ̀ lórúkọ Àyìndé kí n kan lórúkọ tó ń pè fún mi. At the end of the day, until I see him go to court and he is asked to defend himself, whether he is guilty or not, and he is found guilty, because at the end of the day, it is only in the court he can defend himself. He will have an option to openly and publicly, without anybody saying don't interfere. He must be able to openly say whether he's guilty or not, and openly express himself and say, this is why I'm guilty, this is why I'm not guilty. Until we exhaust all those ones, I still want to hold on to the fact that I'm still thinking, I don't want to accept yet. So, mo gbọ́ ni, I hear that it was him, it's not Adura, but I am yet to accept. I'm not going to accept until it is crystal clear. So I am a victim, èmi ni wọ́n fẹ́ gbá. So I want to see the case goes to court. I've told them I want to see the case get to court, and I'm in tó bá ti sọ fún mi, I'll go to court. I want to hear the guy enter his plea. I want to see his lawyer. What are they doing? I want to now hear, mo fẹ́ rí bó ṣe máa found the guilty, how the police prosecution will establish this case that he was the one. I want to see it in the court of law. So for now, I want to reserve my personal opinion and rights that I don't think it's not Adura that spoke to me. So I cannot change my testimony because my own investigation is still ongoing too. So I wrote it. I can only quote it verbatim. They brought somebody to say he was the one. You understand? Good. As mo ti gbọ́, you are the one. But I have my own investigation that I initiated before they started this one. So mi ò lè wá bow down kí wá lose tèmi. No, I have rights to my own opinion on I have exhausted my rights under the law. Nobody can force me. I'm not a slave, and I can't even take my child to somewhere that I will be looking like a slave. Open me, me, kill me wherever you want to kill me. So I can only but commend and appreciate the Commissioner of Police and his officers investigating, and I appreciate the opportunity they granted me to come and to even check that hope I did not fall victim of the fraud, because they told me the reason why they wanted me to come, because I am a key part of the investigation, is to be sure that I was not defrauded and to like let me know who was trying to defraud me. I said, thank you. I appreciate it. And please do your due diligence. And I suggested to them, look into this angle too. So.
So that you'll be able to have enough. And please charge him to court, and we'll be able to see, he'll be able to enjoy his rights under the law. He has right to fair hearing. I will not say because he wanted, whoever it is wanted to defraud me, and I should deny or not speak about the person's right to fair hearing. No, whoever is trying to defraud me has got right to fair hearing. So if you make it okay like that, and then we pursue it, it's good. So that's just it. Àmọ́ máa wo nǹkan tó fẹ́ ṣe. Èmi máa lọ bẹ̀ léraléra, màmá lọ́yọ̀ lọ, a máa mọ̀. Ẹ gbọ́dọ̀ charge ẹ̀ sí court. Tó bá wá pẹ́ jù, èmi o, I will just go back to my original one fully because I have an investigation going in another place. So ẹ̀yin tèmi, ẹ má fọ. Next person, please.
Ìyá Mr. Yomi, yàyà kì í ṣòro sọ̀rọ̀. Ṣé òótọ́ ni àwọn ibi yóò pe àdúrà fún?
You didn't You didn't put time for yourself because you are a moderator, abi?
Yeah. Ṣé òótọ́ ni àwọn ibi yóò pe àdúrà fún questioning fún petition tẹ submit?
No, obi àwọn ẹ má máa tẹ̀lé gbogbo àwọn tó ń sọ pé wọn ò pè. The reason why their own is fast, you all know why their own is fast. This person was already taken into custody in Ogombo. I get what I'm saying? So it's already a case with the police. So he can easily transfer it anywhere and they continue and bring it. But my own case, I just went to report it. They will have to assign it to an IPO. And the IPO will look his own dossier. Am I free or not? What time am I going to call? Since the person I'm writing petition against will not stop them from investigating. But nítorí social media, TikTok, they are making it look like, oh, it must be in the same speed. Their own case is already activated and they've already pinned somebody. He's already in a police station. So transfer from Ogombo is just few minutes difference. So when he got there, he mentioned, oh, the person is defrauding. Oh, call petition we go ṣe kan burúkú. Wọ́n pè mí lọ bẹ̀ pé they call me to tell me that the court who was talking to me, not because I have done anything wrong. Àwọn tó sọ pátákó gbogbo pátákó padà ẹ̀ sọ lórí social media, ignore those Lilliputians and they are just spitting gibberish. So you expect me to be getting worried with that nonsense they are doing. Àní gbogbo nǹkan tó wá sọ kọ́ lẹ́ máa fi sí. I am a victim. I am the victim. I am the victim. Èmi ni wọ́n fẹ́ gbá. Ṣé tí wọ́n ti gba 500,000 àbí 3 million lẹ́ẹ̀sì, ṣé impersonation lẹ́wọ́n fẹ́ máa sọ̀rọ̀ pa ẹ̀? Àbí kí wọ́n gba àti wọ́n tó lọ́wọ́ impersonation àti gbogbo ẹ̀ máa bu yálà yẹ anybody so ẹ máa kó mi padà fún mi. Kí ló ṣẹlẹ̀? Báwo ni yẹn ṣe wọnú, báwo ló ṣe wọnú system ẹ̀? O ta fóònù, o yẹ password, o wá sọ wípé ẹ̀kọ́ wọ bẹ̀, wọ́n fi ń defraud mi, kẹ́mi wá káwọ́rọ̀ òun wá impersonation. Impersonation wo nìyẹn ni?
Mr. Yomi, ẹ má bínú pé mo wọlé.
It was not a collaborative effort. O fi password Irú wèrè wo nìyẹn?
Mr. Yomi. Mr. Yomi, ẹ má bínú o. Ṣe rí.
Ṣé network ni àbí kí ni?
Karimo dey
Yeah, that one is okay. So ojú àwọn ẹ̀ máa ti di àbáyé sí ẹ̀.
Mr. Yomi, ẹ kálẹ́.
Ẹ kálẹ̀.
Ẹ kálẹ́. Mr. Yomi, ṣé rí ọmọ tẹjọ ṣe kinní yẹn, òun ló ta ta. Ẹ máa Ọlọ́run máa mọ̀. Ìkọ̀kọ̀ tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé báwo lọ ṣe sáré mọ ohun tẹjọ ń ṣe tó fi sáré lọ gbé ọmọdé mọ́lá yẹn? Kò ṣe rí ojú àṣebi á sọ. Mr. Yomi, ẹ keep majority sínú yín. Èyí tẹ bá fẹ́ ká mọ̀, ká mọ̀. Èyí tẹ bá fi pé lọ́ọ̀yà yín ẹ fẹ́ pè fún kankan, ẹ jẹ́ káwọn public mọ̀. Orí ọ̀rọ̀ yín tẹ dúró lé yẹn, òun ni kẹ dúró lé. Ṣe rí àṣírí wọn, ó máa tú. Wọ́n fẹ́ bo kinní mọ́lẹ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ pé bàbá Mohbad bá yín wá bẹ̀ bó ṣe rí spirit Mohbad kò ní gbà fún wọn. Mr. Yomi, ó jàdúrà kò jàdúrà, àdúrà ló fẹnu ẹ̀ sọ fún wa pé Wùmí àti ìyàwó Wùmí àti ẹ̀gbọ́n òun jà, òun náà dẹ̀ lọ mú fóònù fún wọn. Tá làdúrà mú fóònù fún? Ṣèbó mọ ọwọ́ ẹni tó mú fóònù fún? Spending dẹ̀ jẹ́ ká mọ̀ pé ariwo tó wá látòkè yẹn, àdúrà ní kọ́ pé bí wọ́n dẹ̀ testify, dẹ̀ testify sí pé àdúrà ló rẹ̀gbẹ́ last. Ẹ wo ibi tó bá wọn ọkọ̀ parọ́ dé. Mr. Yomi, ẹ jẹ́ ká máa bó ṣe ń lọ. Ọlọ́run àpò yẹn, ẹ jẹ́ ká public mọ̀ tó bá ṣe ń lọ, a wà lẹ́yìn yín. Wọn ò lè parọ́ yìí lọ for long.
Ẹ máa ohun tó ṣẹlẹ̀, ẹ ṣe.
Ayẹyẹ àní ẹ lọ fọkàn balẹ̀. Kí ni mo sọ? Ẹ ṣe báyìí. Ó ti yín. Ẹ má worry.
Hello, Mr. Yomi. Good evening, everyone. Good evening.
Tani ẹ? Ó kú o.
Yeah, it's me at the bottom. I'm at the bottom here.
Okay, ah.
Sorry. Good evening. Yeah.
To this Oh, fún ẹ fún one time ọ.
Good evening.
Okay, ẹ wá sọ ẹ wá
Yeah. I just have a question. From first and foremost, I just want to thank you for all you do. Thank you for your work. We appreciate you and we see you. Thank you so much. Yeah, the question I have is, we can all see that this whole thing was fastly done, was quickly done in order to make Adura the complainant. But we all know that there's possibility that Adura was actually the one chatting with you. But I think because of the information got to the other woman, and I think she made the call, and a script was written allegedly. I'm not sure about that. I'm just saying. So in order to make Adura the complainant instead of the suspect. But let's say in situations whereby they decide not to charge the other guy in custody now, to charge him to court, because we all know, okay, maybe for some reason best known to them, they decide to just let the guy go. Can we, the public, or you yourself, can you press charges on the guy in the future? Let's say if
Àdúrà náà lọ máa gbé tó bá fẹ́ press charges. Tó bá ti gbé Àdúrà, wọ́n wá padà wá padà whoever tó bá sọ, òun náà ló máa help whoever. Òun kọ́ o, èyí tí ò ṣe ń ṣòwò lélẹ̀ tí àwọn tó bá fẹ́ ṣe ń gbà yẹn, tó bá ti gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́, wọ́n á lọ gbé the other guy yẹn. But tí wọn bá sì tó bá, but tó bá parí case eléyìí tí ó ṣòkò ọmọ yẹn jẹ̀bi tó tọ́ with documentary evidence, if I want to press charges, that is civil suit, I can now face that guy. But for now, I'm going to be chasing shadows if I want to charge that guy for civil suit trying to defraud me of my hard-earned money. So lọ́wọ́lọ́wọ́ yìí, until they finish up and it's definite that he's guilty. Tó ti yẹ kọ́ sọ?
Yeah.
Because whatever it is that have been found with him, it needs to be proven in the court of law. Tó ti yẹ kọ́ sọ?
Okay, but like, do Adura have the right to withdraw the case from the police? Can to say he doesn't want to pursue the case anymore?
Yeah, he can, because these are cases that it's not going to be pursued by the state. It's being pursued by the individual. So if it is a case that is being pursued against the person by the state, the state can also withdraw charges and say, "Okay, we are not doing this." Anybody tó bá ní power láti charge, they don't really withdraw. But in this particular one, nobody in Mohbad's murder case, no individual can say, "I want to withdraw, I'm not doing. They should stop the case." No, only the government can. But in this one, if he says he's withdrawing, his reason for withdrawing will now mean certainly it's just a script. Wọ́n bó bò mí ni. So if they try that after they've attempted to fraud me, ibi tí àwọn ọ̀dọ́ wàhálà wà nìyẹn. But kí gbogbo yẹn má bàa ṣẹlẹ̀, ohun tẹ́mi máa ṣe, mi ò gbọ́dọ̀ sọ lórí bí mọ́. Kò tí yẹn kọ́ mọ̀ sọ.
Yes,
So mo kàn máa sọ ní pé èmi tẹ́mi kàn máa sọ torí mi sọ lórí gan. Kó má lọ yayọ̀ jù. Kó má yayọ̀ jù. Èmi o, kò sí ní tó jọ. Gbogbo wọn rẹ everything, àyè ṣì wà. Èmi ò commit any crime. Èmi ni wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ dẹmọ fún mi. Mo dẹ̀ lu àkáìbà mi. Meanwhile, nínú gbogbo àkáìbà yẹn, mo rí ohun tí ó jọmọ́ case tí mo advocate fún. Priority ni mo fi yẹn ṣe. So ìyẹn ni kókó. So whatever they want to do, I pray that he is able to get the support of the police and get him justice, if truly it was impersonated. But not at this stage, I cannot say, and I don't want to believe that guy is doing that alone without the consent of Adura. So until, because gbogbo mo ṣí, mo gbàgbé kíní mi sílẹ̀, mo ṣí fóònù mi lẹ̀, mo ṣí, mo béèrè, mo ní how did the TikTok and whatever, báwo ló ṣe gba sort token àbí kí ló máa ń send yẹn tó wàá fi log in gbà tó log out. In fact, àwọn yẹn kò mọ̀ kó deactivate.
Èmi ni mo sọ fún ọ pé at a point when whoever Adura was conversing with me, that TikTok was deactivated, OTP, and you need to enter with OTP. Mo ní so only email àbí SMS lọ́n lè fi gbà á. Mo ní email yẹn á kọ́. So ó tún ṣí email yẹn náà lẹ́sọ̀ ní fóònù, ó dẹ̀ ta pẹ̀lú ẹ̀. So ó ta gbogbo nǹkan, ó ta fóònù ẹ̀ pẹ̀lú TikTok account ẹ̀ open, ó ta pẹ̀lú email open. Kí ni gbogbo pátákópa? Mo ní gbogbo yẹn, mo ti gbọ́ ni, èmi ò tí gbà. I will gbà when they complete the investigation, when the guy is charged to court and he is defending, he was given right to defend himself and he is found guilty. He has right to fair hearing. Ibi tí side tèmi wà nìyẹn, ohun tèmi ń ṣe nìyẹn. So kó níjó jọba jó, kó nílùú jọba ìlú, àmọ́ òótọ́ òun ló lórí gbogbo ẹ̀, ó máa jọba tó dẹ̀ máa gara lórí ẹ̀, òótọ́ máa jáde lórí ọ̀rọ̀ Mohbad. Ohun tèmi máa sọ òjú yẹn lọ.
Thank you, sir. Thank you.
Thank you so much. You're welcome. Oh yeah, okay, Abike, ah, sorry, moderator.
Yeah, let's have you, Mr. New, Mr. Deniyi. Are you there?
Ẹ káalẹ́ sà, Mr. Yomi. Ẹ káalẹ́ sà, yes sà.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ẹ kúṣẹ́ sà. Èmi mo kàn lè sọ pé fans yín ni mo jẹ́ from day one since, because mo rántí pé mo ti argue torí yín rí tí mo ti jà rí. So, but ṣẹ́rí, for my own view, ẹ get, kọ́lọ́n fún yín ṣe bó ṣe ń fún yín ṣe bọ̀, kọ́lọ́n máa fún yín ṣe. But to my own view, gbogbo nǹkan tẹ̀ ń stress lórí ẹ̀ yìí, tẹ̀ ń jà lórí ẹ̀ yìí, tẹ̀ ń try gbogbo effort yín pé ká rí justice yìí. Mo believe pé if our judiciary are working and this our security agency are working, stress yín ò ní pọ̀.
Na correct.
Get me, sir?
Correct.
Stress yín ò ní pọ̀ at all, because a lot is happening in this Lagos State. Èkó tá a wà yìí, a lot ń ṣẹlẹ̀ tó yẹ pé àwọn aláìṣẹ̀ tó ń lọ sí tẹ́ àti ẹ̀ mọ̀ ṣebí ìta àárín lílẹ̀. So gbogbo nǹkan tẹ́ ń ṣe ń sìn yìí, tẹ́ ń try gbogbo effort yín sìn, tí n bá sọ fún yín pé justice tá à ń wá yìí, gbogbo àwọn security agents tẹ́ ń lọ báyìí, wọ́n mọ̀, wọ́n ti rí gbogbo ẹ̀. They know the truth, they knew it. So gbogbo bí tẹ́ ń lọ yẹn, Ọlọ́run á máa ṣọ́ yín, Ọlọ́run á máa wà pẹ̀lú yín, because ẹ débò míì gan, ẹlòmíì yín mú sí yín ni ìpè kí ni stress bọ̀bọ̀ yìí gan, nǹkan tá a ti mọ̀, because ilé tí bóyá scene yìí ti ṣẹlẹ̀, ọjọ́ tí scene yẹn ti ṣẹlẹ̀ ńlẹ̀ yẹn ló yẹ kó ti shut ilé yẹn down, ló yẹ kí government ti wà on control ibẹ̀ yẹn. But èmi ò rò pé bóyá short ẹ̀, mo rò, èmi mo believe pé àwọn third party or àwọn tó jọ ń lọlé, wọ́n sì ní access síbẹ̀, which is not supposed to be so.
Àní ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ get mi, sir?
Bẹ́ẹ̀ gbọ́dọ̀ mi.
Mo wà pẹ̀lú yín, sir.
Because ọ̀tọ̀ níbi tó kọ́kọ́ ṣe ojú aráàlú, and the police at that time trying to look and be careful with people and the public and social media, nítorí pé ète tí wà lẹ́gbàá yẹn, tó bá lọ sọ pé káwọn ṣiṣẹ́ èèyàn náà lè máa change ẹ̀mọ́ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, like as we discussed it at Panti, I said the crime scene was no longer active because irúwá ògiri wa wọ́n ti ṣe pàṣápàṣá, and then the local environment that we were hearing. So as a matter of fact gan, that environment, ọwọ́ ẹ̀fọ́ wọ́n fẹ́ lọ sí kíní kan, wọ́n fẹ́ lọ ọwọ́ oríṣiríṣi ọwọ́ ti wọlé sí lára. So to now say they want to condone and to start fingerprint DNA, ó máa lé ńgbà yẹn. It's not an excuse o. They should have still at least asked everybody to move out and see if they can find one or two leads. But police, they can make mistakes, they might forget to do some certain things, and maybe it's part of the reasons why we are where we are now. But kó bá ní kò bàjẹ́, like I said, olórí gbogbo nǹkan tó lè sort gbogbo wàhálà yìí is digital slash video evidence. Ìdí tí gbogbo wa ò ṣe ronú lọ́bẹ̀ ká spend gbogbo resources wa Gbogbo owó tá a ní àti energy wa lórí video evidence ẹ láti gbẹgbẹ́ yìí. Ó jẹ́ pé the only thing is just biological evidence. According to toxicology ìrọ̀lẹ́ how everybody stuck to that. Báwo
Ẹ sir, because time mi ti lọ sir, another thing tí mo fẹ́ sọ lélẹ̀ sir, because we need more of you. Ṣe rí gbogbo effort yín yìí, a need ìròyìn gan o. Mi lè máa pray kí Ọlọ́run fún yín ní empire, kẹ́ create empire kan maybe in this Lagos State. And get me, sir, because a lot of people wà tó jẹ́ pé wọ́n ń jẹ ìyà ìmọ̀dí. So inú mi ò bá dùn kẹ́ ní empire kan tó jẹ́ pé yes, because ṣe rí gbogbo èèyàn kan lọ́lọ́run máa fún ṣe báyìí, gbogbo èèyàn kan ló máa ní àtijà kọ́lọ́run dẹ̀ máa fún ṣe kó máa, because èmi náà ní believe lórí nǹkan sọ ẹ get, Ọlọ́run máa fún yín ṣe. Èmi náà ní believe lórí ẹ̀ gan pé the justice will come out.
Yeah, it will. Trust me, it will.
Lágbára Ọlọ́run. So Ọlọ́run á fún yín ṣe.
Thank you so much, my brother. Thank you. Bless you so much. Next person, please.
Mr. Kedi, do you want to recap for us?
Daddy Korede, ẹ kalẹ̀.
Kalẹ̀ ma.
Yes, sir. Yes, sir. Ìgbà tẹ́ lọ sí Pàǹtí, èmi náà ti fàdúrà, mo ń ṣàdúrà fún yín ni wípé kẹ́ lọ rí, kẹ́ bọ̀ rí. Inú mi ní Ọlọ́run jẹ́rìí agbára ẹ̀, mo lómi ẹ̀rí. Ọlọ́run dẹ̀ jẹ́rìí agbára ẹ̀ lómi ẹ̀rí tí mo lò wípé máa lọ rẹ, máa bọ̀ rí. Torí mo mọ̀ pé àwọn ọlọ́pàá ní Lagos State, wọ́n mọ tòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ sọ̀rọ̀ gbá torí Daddy Liam ó jẹ́ alágbára. Ṣùgbọ́n mo ṣàmọ̀ pé spirit Mohbad a máa ṣe kí ni, á tú àṣírí gbogbo wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Èmi náà ti ń gbàdúrà pé tó bá ní ọlọ́pàá tó bá fẹ́ gbàbọ̀dè fún yín, ọlọ́yà tó bá fẹ́ gbàbọ̀dè fún yín, mọ́tò àbá apá sójú ọ̀nà. Àdúrà tí mò ń gbà látàárọ̀ nìyẹn. Ẹnikẹ́ni tó bá náà fẹ́ gbàbọ̀dè fún yín, kó máa ní kó pàṣẹ ní kó ń bọ̀ ní station báyìí, stroke á dẹ̀ gbé, á dẹ̀ kú dànù. Àdúrà ah, mo gbàdúrà yẹn o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá. Ọlọ́run gbàdúrà mi. Ọlọ́pàá tó dájú lọ́nà máa gbé síbi bẹ̀. Ọlọ́pàá tó bá fẹ́ gbàbọ̀dè fún yín àti lọ́yà tó bá fẹ́ gbàbọ̀dè fún yín, stroke máa mú wọn, tó máa kí mọ́tò máa pa wọ́n dànù lójú ọ̀nà ní tí wọ́n ní ráì dé station yẹn. Ọlọ́run á dẹ̀ tún gbéṣẹ́ lé wọn lọ́wọ́ tí wọ́n ní fi débi bẹ̀ yẹn, pé tọ́lọ̀ bá gbéṣẹ́ fún yàn, wọn ní rójú ráyè ṣe, wọn ní ráyè dá sí yàn. Ọlọ́run bá gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni irú àdúrà tí yàn máa ń gbà fún wọn nìyẹn. Inú mi dẹ̀ dùn gan, ṣùgbọ́n wù mí kẹ́ bá Daddy Mohbad sọ̀rọ̀. Ẹ̀rù ń ba àdúrà, kì í ṣe pé kò wù láti jẹ́wọ́ náà, àwọn ti mú ulẹ̀ nínú ilé tó nǹkan tẹ̀rù tún fi ń bà láti sọ síta nìyẹn. Ṣùgbọ́n kí Daddy Mohbad kó bẹ̀ pé kò lè ṣẹ̀wọ̀n, ẹ̀rù ẹ̀wọ̀n ló ń bà á. Tó yẹ pé kò sí àdúrà nínú ilé ìjọ yẹn àti Dàróṣà ni ìyá Mohbad kọ́ la kọ́kọ́ pariwo mi síta, torí Dàróṣà àti àdúrà ni wọ́n protect. So àdúrà kò ní lọ sẹ́wọ̀n. Mo mọ̀ pé kò sí kó ṣe lè burú burú nínú alọ́bọ̀ ò lè
Kò sí orí mistake gbogbo yín ṣe, wọ́n protect yẹn. Tí ó bá sí nǹkan kan tó máa kó bá gbogbo àwọn tẹ̀ ń sọ yẹn, wọ́n lè protect. Tó bá kọ́kọ́ witness, kò sí protection kankan. Tó gbogbo yẹn, but n tó máa sọ gbogbo ẹ̀, tó máa ṣàlàyé gbogbo ẹ̀ ṣì ń bọ̀. Everybody máa ṣe kẹ́kọ̀ọ́ because Àdàbí báyìí pé gbogbo wa yẹn ṣé gbọ́dọ̀ mi, àfẹni tí ó bá ti fẹ́ náà sọ justice for Mohbad rí, tó bá ti mú ẹkú fẹ́ náà sọ justice for Mohbad rí, whether o sọ láti inú wa o, o fake ẹ ní o, àbó ń tọ̀yàn tó ti bá tó ti fẹ́ o ti bá a dá sí yẹn, ohun tó fẹ́ ló pè yẹn, ìwọ gan lọ́ba gbélé lórí pé ohun tó sọ yẹn ọ̀rọ̀ náà ń gbọ́.
Normal, normal, normal.
So tó bá dẹ̀ wá sílẹ̀ lórí, ó sílẹ̀ lórí nìyẹn, because àtijọ́ fẹnu sọ and bó dẹ̀ ṣe máa rí nìyẹn. But whatever the case may be, they might have make attempt to mess around. Ọ̀ ní iyán ti dàtú mú, ọbẹ̀ ti dàtú sè. N tẹ́mi kọ́ máa sọ fún gbogbo wọn ni pé kọ́ máa sàṣùpara òkú bọ̀ yẹn, ó ń jà, ó dẹ̀ ń jà.
Ó ń jà gan, Mohbad ò sùn o.
Ẹni tí ò kò ṣe kò yẹ kó
Àwa gan àwa gan tó yẹ kó kìí ṣe pé àwa gan ló pa gan.
Bọ̀ ó sì fún ọ ní, ó ń fún ọ ní chance pé ẹ ṣe normal, ẹ ṣe normal. Ẹ̀jẹ̀ ni mo yìí wò pé ok, mo ń ṣe báyìí torí pé kò make any sense. Ẹ ṣe normal. Òótọ́ nìkan ló lè gbóhùn wọnú ilẹ̀ tó bá dẹ̀ fi sinmi. If we bury Mohbad with the lies again, Particularly when we all know the truth, and we because burying him without getting justice is burying him back with lies. Ẹ lè lọ wú òkú èèyàn, ipò ẹ̀fẹ́ wá òótọ́ jáde, kẹ wá fi irọ́ sí padà, ègún ńlá ni. Spirituality controls the physical. Ègún ńlá ni. Àwọn bí ìwà gbogbo wọn tó ṣe ní ayé wọn, gbogbo báyìí gálẹ̀ ayé yìí, ìwà ègún, ìwà èpè, òun ló fi ń gòkè, wọn ò ní bọ́dà. Báwọn tó máa jẹ́ nùyà yẹn làwọn innocent people that are not meant to experience this terrible thing, and that is why his spirit is still fighting pé ẹ bá yẹ olú ìdàrú kẹtù kò ẹ Writing.
ẹ parọ́. Yes, ẹ parọ́, spirit Mohbad ó ń jà gan gidi. Èmi 100% amari justice, ó dá mi lójú. Mo jáàmù mọ́ platform àwọn.
How we are going to see it, how we are going to see it, èmi ò mọ̀. Justice is coming. Ẹ lọ kọ́lẹ̀.
She's coming, she's coming in Jesus' name. Èmi náà gbà ládùúrà.
Thank you, thank you, thank you.
All right, thank you. You have used your time. Thank you.
TB Kenny.
TB Kenny sọ̀rọ̀ tẹ́lẹ̀.
TB Kenny. Ẹlẹ́kejì lè wú drop you.
Yeah, ó ti sọ̀rọ̀. Don't drop me, please. Mr.
Female ló yẹ kẹ́ pé o, female ló yẹ kó sọ̀rọ̀, ó ti sá lọ.
Mr. Yomi, ẹ má bínú, ẹ sáré sọ díẹ̀.
No, ó ṣẹ̀ dé ni o, ó ṣẹ̀ dé ni.
Mr. Yomi, A ti rí ohun tó fẹ́ ṣe.
TB Kenny came before.
Ṣe rí, mi ò mọ̀ bóyá ẹ má èmi sọ ti tèmi, ẹ̀yin kọ́ lẹ sọ o. Ṣe rí ohun tó ṣe níjọ́sí tó gbé wáìnì àti owó lọ, òun ló tún ti sáré lọ ṣe lọ́tẹ̀ yìí. Ẹ̀yin kọ́ lẹ sọ, èmi mo sọ o. Ṣé mọ̀ pé ẹni tó bá jalè lẹ́ẹ̀kan, àmàlólè náà ló jalè. Òun ló tún ti sáré lọ ṣe yìí. Bọ̀ ṣe rí eléyìí, ojú wà lára wọn.
Àwọn tó wà ìfọ̀mù gbá yẹn náà ló tún wà ìfọ̀mù lélẹ̀ náà àbí? Wọ́n pé
Àwọn yẹn ni o, àwọn tó gbé wáìnì lọ́jọ́ sí náà ló tún lọ yìí o. Àwọn ló ti sáré lọ́lẹ̀kẹ́ tó débẹ̀ yìí o. Àwọn títí mọ́ ọmọ burúkú tó wá dára ẹ̀ mọ́ yín yẹn, gbogbo àwọn tó ṣe níjọ́sí náà nìyẹn tó gbé wáìnì àtọ̀tí lọ. The same set of people. Ṣe ti rí pé àwa tá à ń sọ pé wáìnì àtọ̀tí tó ti involve àjẹbí, àwọn náà lọ tún lọ.
Orí social media lẹ́wà ká ní gbogbo àwọn àǹtà bí mo ṣe ń wà ń ta yìí. Àwọn ìyá mi, ẹ̀mí wo gbé o, ó fọlọ́ bàbúrà.
Ẹ ṣé mọ̀ pé àwọn ló tó àṣírí wọn, and ibi tẹ rí that particular place yẹn náà lọ́nà gbé wáìnì àtọ́tí yẹn lọ níjọ́ náà náà. Nígbà tó ti ń sọ láti 4 days ago àti mọ̀kàn tó ti gbé, àbí 3 days ago lọ, ipa tí àdúrà máa petition àtọmọ burúkú tó dára ẹ̀ mọ́ yín tó wà lá àti mọ̀ pé wà náà. Ṣe ẹ má wà surprise pé wà náà àwọn tó fún wọn lówó petition yẹn o àti wáìnì àtọ́tí ọmọ yẹn òun ṣe ní òun gbani ni òun náà. Ṣe rí, ó sọ pé ó fẹ́ bá wa get òótọ́ orí platform tó jẹ́ pé wọn ò fẹ́ kárí justice tó ń jà fún àbúrò ẹ̀, orí ibẹ̀ ló ti lọ́ọ́ announce fún wọn. Ẹ rí i pé ó nágbára, ọmọ yẹn wà ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àmọ́ lọ́dẹ̀ mi.
Nǹkan tẹ̀ kọ̀ fọ́ ní tí Kenny TB Kenny, báwo lè ṣe máa wò sùsù?
King White was thanking Karimo For standing for
Kò ṣe kó bóyá mo ṣẹ̀ṣẹ̀ ń kọ lẹ́tà lọ sí ọlọ́pàá àbíjọba lórí justice for Mohbad. Gbogbo àwọn yẹn dẹ̀ ń jẹ́ ọ̀tẹ̀. Ayé ọ̀sẹ̀
A ní bẹ́ẹ̀ ni, a ní Mr. Yomi kẹ tó gbẹ́sẹ̀ báyìí wá sọ ń ta.
Àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní debate lórí ẹ̀. Ṣé nítorí pé ẹ kò wó pé actor yẹn jẹ́ kakọ̀ máa ṣọwọ́ lára ẹ̀? Báwo lè
A ní Mr. Yomi, ṣe rí n tó bá wá, àṣírí ẹ̀ tú ni. A ní ṣe rí nǹkan tó update yẹn, ẹ gbà bẹ́ẹ̀. Orí jọ́sí nígbà tó máa ta family ẹ̀ síta, fake profile náà ló lọ fi ta fún ọmọ tó wà Manchester yẹn.
Ẹ̀wọ̀n ní lára àwọn tàjọ́ wá justice náà, ó ní ìyẹn dídì sọ pé à wọ́n wá di àwọn ní wọn ò bá petition yẹn bẹ̀, wọ́n ní kò sí bẹ̀, kò exist.
Àní Mr. Yomi, ṣe eré tó fi wá lọ gbé ọmọ Dàmọ́lá yìí, òun gan ló fi fake profile lọ tà fún wọn pé báyìí lẹ́jọ́ ń ṣe. Ẹ gbàgbé ẹ̀, òun ló gbé jáde. Nígbà tó wá fi tà á tán, tó ti wá gbé wọn, tó ti wá lọ pé Dàróṣà ibi ṣe rí àwọn ibi tó ń ṣe kúkú, ọmọ yẹn ló ṣe o, 100%. Bó ṣe ń ṣe nìyẹn. Ẹ tiẹ̀ ti mọ̀, inú mi dùn pé ẹ ti mọ̀ ń sìn. Ẹ jẹ́ ká máa bó ṣe ń lọ, àwa public ti wà lórí ẹ̀.
Ẹ sì lè mọ oore tí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí, ẹ later ni máa ṣàlàyé fún yín. Ẹ lè mọ.
Because Mr. Yomi, ṣe rí lèmi àti yín kájọ dúró kájọ wò, kò sí ṣe rí, kò sí bọ́mọ yẹn ṣe lè sọ pé òun lòun account àdúrà tó àdúrà ló bá yín sọ̀rọ̀. Ẹ dẹ̀ ní right àti dólè lórí. Àmọ́ Jẹ́ mọ́ tó ṣe fọ́mọ yẹn ni wọ́n ti lọ threaten ẹ̀ lọ́dọ̀ ibi tó ń gbé wáìnì yẹn lọ. Ọmọ yẹn ẹ̀ ti rí pé ó tẹ̀ ti gbà, wọ́n lè ti sọ fún pé kò ṣáà kúrọ́ mọ́ o.
Wọ́n send kíní group kan sí mi. Ó wà kíní yẹn mú tẹ́ máa ń ṣe káwọn yóò yé send kan bẹ́ẹ̀ sí mi. Èèyàn kan wà lórí group kan, ó ní wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé mi mo submit petition. Wọ́n á ní ọlẹ́mi ò dá òun kan báyìí pé ẹ wo gbogbo àwọn.
Mr. Yomi, àwọn ní ṣẹ́dẹ̀ ọmọ Dàmọ́lá yẹn, tọ́ba fa gbùrù á tó jẹ́wọ́. Ṣé àmọ̀ pé àwọn ló sọ pé tó bá ti lè dárúkọ àdúrà, tó bá ti lè dárúkọ àdúrà, ṣé rí gbogbo nǹkan tó ń ṣe yìí? Ṣé Mr. Yomi, àṣírí máa tú. Jẹ́ ká máa wò lọ́nà.
Ẹ lọ fọkàn balẹ̀.
Let's power tap.
Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àpò àtàpù kó má gbà kíní yẹn o, kó má tó ní kíní kan is being.
Yeah, let's send the heart me, please. Let's
So Mr. Yomi, àwa tí àti ẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ṣe fẹ́ recap fún wa àbí báwo?
Ah, mo kó.
Àti ẹ̀ mọ́ bá àmọ́ bẹ̀rẹ̀ ìparí ládé bá.
Ah, ṣẹlẹ́gbọ́ tọrọ ṣẹlẹ́gbọ́ láì tí mo ṣe yìí, ọlá pé tí n bá ṣe, àwọn kan máa wáyé pé àbí Yomi ti ga gbọpa síbẹ̀ àbí kíní kan ni mo kọ láti ṣe ni, because normally.
Tó o bá ṣe wá lọ fi arrest Yomi ni wọ́n ti pè yẹn.
But mo weak nítorí pé wàhálà tí mo ṣe pọ̀.
Mr. Abike, ṣe máa help wá gbà
Show on your face.
Àwọn ibì kan wà, wọ́n máa sùn, mo máa gbé ọmọ yẹn.
Ẹ kàn brief wa nǹkan tó ṣẹlẹ̀.
Mo lè ń ṣẹjọ́ lọ́wọ́ ọlọ́mọ ìdí ọ̀ ó yẹ. Mo máa mú yàn ọkọ̀ dání, mo máa mú yàn ọkọ̀ dání, kọ́ máa sọ pé èèyàn báyìí tó mú dání àbí kìíní kan ó mú lọ́ọ̀yà dání. Ẹ mo ọ̀ fún mi lọ́wọ́ foundation mi tààrà, so n bá lọ sọ fún lọ́ọ̀yà kókó àtẹ̀lé mi lọ. Gbogbo èbó ti fẹ́ sọ àti wo mo mọ lọ́ọ̀gùn ọ̀ráìtì mi láwọn ibì kan. Mo ní ọ̀kí mi ò ṣe ohun tí ò dá, mi ò ṣe kọ́kọ́. Tí bá sọ fún yín pé èmi ò ní ṣerú ẹ̀ láyé.
Àǹtí Àbíkẹ́, ṣe máa help wa láti recap.
àwọn ẹni ìdọ̀tí tó lọ sọ kọ́tọ̀kọ́tọ̀ Yọ̀mí lé ẹ́ gbogbo àwọn kìíní gẹ́ mind game òun ló ra àwọn fóònù kan. Nǹkan tí wọ́n kọ́ retí ni pé mo ti expect pé, ah, ọlọ́run ayẹ ọ̀gá ìwà lẹ́nu, mo ń retí kọ́ gbé débẹ̀ yẹn ni kí wàhálà jẹlẹ̀ kọ́ sọ pé wọ́n rí nọ́mbà mi pẹ̀lú ẹ̀ àbí wọ́n ní kinní kan. Ìyẹn ni mo ti ń bọ̀, ìyẹn ni mo kọ́ pẹ̀lú tí mo yẹ pé mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ wò wíṣẹ́ Nàìjíríà police máa stoop that low. Bóyá ọ̀kan máa sọ fún wọn pé don't use the police force under my watch for that nonsense. Don't. This guy was almost going to be a victim. He would have lost serious, serious amount of money. Ẹ wá tí wàá lóhùn ló èmi ìgbọ́rí wọ́n lóhùn ni wọ́n lé mi ní. Ah, terrible. Mo ṣe wá fún nọ́mbà mi pé, "Okay, take my number, let me see your face." Èmi náà dẹ̀ ni mo sọ wíwá gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ yẹn. Ẹ wo orí tí Lady Bukky yẹn náà kọ sọ ha Yomi yẹn, ó náà ló máa ń bá rẹ̀ sọ̀rọ̀. Èmi ọmọ Fábíyì, kí ni mo wá kiri ní ọkọ̀ tí ń ṣe social media lé ayé mi ní fake account ẹ ní social media rí lé ayé mi ní ṣe. Mo ti natural mi máa sọ pé mo ti ṣe ní tí bá ṣe tí bá fi lè ṣí fake account, máa sọ mi máa mi lè bò ó, máa ní sọ ni mi ìdẹ̀ ní ọ̀hún gbọ́dọ̀ bá mi dìrú ẹ̀. E witchcraft ni màmá dọ́jì ojú mi láti máa ṣọ́yàn káàkiri. Kí ló á ló fi yàtọ̀ sáwọn àjẹ́? Ṣèbáwá tá à ń ṣe fíìmù là ń bóbó yín pé àjẹ́ máa mú ẹ̀jẹ̀. They will drain you with words. Ẹ̀jẹ̀ dẹ̀ máa gbé lára ẹ̀. Ẹ̀ lè bẹ́ mi dìrú ẹ̀, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ direct ni. Màá lọ sí fake account tó òun lè jẹ́ nípa ẹ̀rí mi pé mo naturally lọ sí page tó yẹ mi ní dọ́jì lọ́bẹ̀, mi ní ṣe láyé. So most times tẹ́lẹ̀ máa ń fún mi jẹ láwọn ibì kan, ọmọ rẹ̀ ayọ̀ mi ń gbọ́, mi ń gbọ́. Ibi tẹ́ bá ti rí pé orúkọ mi wà bẹ́ẹ̀, mò ń gbọ́. Ìtì bá rẹ̀ ní pé mò ń gbọ́, ó tẹ́ mi lọ́rùn, mo wà wíńdò máa wọlé. Mi ì mọ áìdì pẹ̀lú fake. Mi ì lè ṣe celebrity tèmi débẹ̀ yẹn. Ẹ lọ wá àwọn oní pátákópa tó máa ń tọ̀ yìí tó ń ṣe wẹ̀. Èmi mo build orúkọ mi, mo jẹ àwọn ibi tó orúkọ mi dé, mo wà fulfilled. Fulfilment làgbà success, not comparison. You can't compare me with anybody. Ntẹ́mi náà ṣe ó ní ọwọ́ Ọlọ́run, and I'm not doing it because of anything. Ọ̀sẹ̀ tó rán mi wá, mi ò ṣe nítorí anything. I'm destined and that is what I want to do, and it is okay for me to do it. So that's just it. Who is the next person, please?
Bọ̀dá Yomi, ẹ káalẹ́.
Ṣé ká gbọ́ Yorùbá dìde ẹ̀?
Ẹ.
Ẹ káalẹ́, bọ̀dá Yomi.
Ẹ kalẹ́.
Inú mi dùn láti wà lórí ètò yín lálẹ́ yìí. Mo ti ń try láti gòkè láti mo ti ń try láti wá síbí báyìí, but mo bá first time tí mo wà lọ́kì lélẹ̀. To be sincere with you, mo máa ń like àwọn program yìí. But ṣé mo ẹni tó bá ń sòótọ́ kò máa ń níyàn. Because àwa Nàìjíríà a kọ òótọ́ ọ̀rọ̀.
You right, correct.
Go on.
So, but I will just, mo kàn máa advice yín pé kẹ́kọ̀ọ́ keep it up ni. Àwọn tó ń enjoy ẹ̀, wọ́n enjoy ẹ̀. Kẹ̀ máa expect yín pé bíi 80 àbí 90% ló máa like nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. No. Fárótìmí sìn yìí, ẹ wọ́n ọba tó sọ, ẹ wọ́n nǹkan tó face.
10 more minutes, 10 more minutes. Let's round it up. 10 more minutes. Torí tí bá lọ north, tí tó bá rí mi mú police station, kò ní dá o. Ọ̀padà mú yẹn náà sì nìyẹn o.
Ẹ lọ lọ, take it faster.
10 minutes more, please. Mo lè wà ní show ẹlòmíì kì í máa wò ó, but kébì máa host show kí ó
Ó ti ẹ̀ ṣó lójú ẹ kó ti rẹ̀ Yomi, you need to go and rest. Pẹ̀lẹ́. Ẹ lọ la, can you quickly round up? One minute for you. One more minute.
Ẹ máa ń pè nǹkan tẹ́yìn ṣe yẹn, àwọn ẹlòmíì ò ń ṣe. Àwọn nǹkan tẹ́yìn bá sọ mi bàyà, àwọn ẹlòmíì ò lè sọ.
Ẹ̀yà so ẹ kà
Púpọ̀ náà tó wá sórí TikTok. Púpọ̀ náà tó wá sórí TikTok, wọ́n wá sórí TikTok wá pawó ni.
But I don't want to do show again. Tó bá di 10 minutes, ẹ kì í round up. Ọ̀làwà bẹ́ẹ̀. I can recapitulate tomorrow. Mo lè tún sọ lọ́la. Ó yẹ ó gbé lọ káàkiri, mo sáré wá kí n sáré sọ tó ṣẹlẹ̀. Àní ṣíṣe, àní sísọ.
Àmì o, àmì, well done, well done.
I appreciate you.
Can we have a
Jọ̀wọ́, mo ní láti come back, mo ní nǹkan tó ń gbé mi ní tí mo fẹ́ sáré bí kẹ́ tó close.
Ṣé mi ló kàn àbí?
Oya King, sọ̀rọ̀ láti sọ yẹn, hold on please. King.
Okay.
Okay.
King, quickly.
I greet you, the host, Mr. Yomi Fabiyi, and the rest of our panelists, the comment section. Will serve all the protocol. Thank you very much for the opportunity given to me. And a dúpẹ́ lọ́wọ́ yín, lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ gbogbo àwọn àtìlẹ́yìn àwọn ènìyàn fún ìrànlọ́wọ́ wọn lórí Mr. Yomi. We are together ní ọ̀dọ̀ olórí ẹbí lọ́dọ̀ àwọn Mr. Lati, and today we discuss about you as well, about our support for you, remember. So mo kàn wá láti kí n lẹ́yìn láti sọ fún yín pé on behalf of Brother Lati and all the fans and the panelists, all gbogbo wa tá a wà níbẹ̀, you have our support by the grace of God.
Thank you so much.
For you.
Thank you.
Last night I was there when you and the Karimo was talking, sharing, discussing a lot of things together. Mo wà níbẹ̀ lọ́dọ̀ this lady. So lọ́dọ̀ oní, what was the name? Tenny Ologo, yes. I was there last night. After one, mo tó kúrò. So thank God for your life and I thank God for everything. The Lord will be your strength and it shall be well with you, with your family, with your kids, everything pertaining to you, it shall be well with you. Agbára yìí ò ní ká yín, ẹ̀ ní ṣubú lágbára Ọlọ́run, torí òdodo lẹ dìmú yìí, ẹ̀ ní ṣubú lágbára Ọlọ́run. Martin Luther King tó fi lè nípa tó níyì káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin náà máa nípa, ẹ̀ máa níyì káàkiri gbogbo àgbáyé. Ṣe mọ̀, òdodo lẹ̀ ń jà fún níwájú Ọlọ́run àti ènìyàn. Kì í ṣe pé wọ́n ń pè yín. You are not fighting because of pé wọ́n fẹ́ kọ́lé kan fún yín. You are fighting for truth, pé tí àwa tá a wà l'abroad, tí a bá fẹ́ wá sílé, you are fighting pé kọ́kàn wa balẹ̀ pé ká wá sílé láìsí wàhálà. Bí mo ṣe sọ fún yín nísìnyí, ǹjẹ́ mọ̀ pé mo fẹ́ wálé, ẹ̀rù ń bà mí, December mi ìfẹ́ wálé, òun ló jẹ́ ìrora dúró. You can never see my picture lórí kíní nítorí justice. Àgbé picture síbẹ̀ nítorí kíni wọ́n máa fìbọn léèyàn káàkiri. Èyí kan tiẹ̀ ní liver, you have serious liver, you see. So God will always be your strength.
Tó bá tún dé stage kan, Tó bá tún dé stage kan, tó bá jẹ́ kí ọ̀tún sá náà, á tún ya dànù.
Agbára Ọlọ́run, agbára yóò ní ká yín. Oh yes, I know, mo mọ, mo mọ.
Tí mo wá lọ ẹ fọkàn, ẹ má worry.
You have our support. Kò sí bó ti wù kó rí. A discuss nípo lórí ẹbí láàárọ̀ ẹ̀ lọ́dọ̀ wọn. I discuss about you. Wọ́n send the message out. You have our support 100% lágbára Ọlọ́run. A wà lẹ́yìn yín, Ọlọ́run náà sì wà lẹ́yìn yín. Ẹ ṣe ẹjẹ tó bá yín fẹ́ lọ relax.
Ẹ má ṣe foundation wa bẹ́ẹ̀. Tẹ bá fẹ́ ṣe, send to the foundation, because àwọn kan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yẹn, mi ní fẹ́ kó tún padà wá. Support, it's an NGO, support the foundation.
No problem.
Move forward. But let's give Yomi and give it to him. Ẹ obi.
No, kò lè kò work.
Akọ́ni ilé ìró dáadáa.
But kò sí wàhálà.
Tètè mọ̀ báyìí.
Ọlọ́run á gba gbogbo.
Bí ẹ ṣe máa tún lọ wọ pápẹ́ àwọn kan nìyẹn, wọ́n tún bẹ̀rẹ̀ Fàyà fàárù.
Just keep it up. Because you are doing the best and you are doing the right thing. Ẹ ṣe, ẹ lọ relax, ẹ jẹ́ kí n fi ilẹ̀ kẹ́ lọ relax.
Please, oh, Mr. Yomi, before you go, I want to ask you one thing, please.
Ọláfísóyè lẹ́ẹ̀mélòó?
I want to ask a question, just a question, please.
Allow him, go ahead.
4 minutes.
You said the guy that chatted to you was presented to you. So I wanted to ask, was the phone he used to chat with you submitted to the police? Confirmed by you?
Yeah, they showed me a phone. They showed me a phone.
The same phone he used to chat with you. Did the police confirm to you that the phone was submitted to them? That phone that used to chat to you?
Yeah, they said they retrieved it from me.
Okay.
They said it was iPhone, a smaller iPhone, sha. But they said, money, báwo ló ṣe hack, because the hacking would need to be established in court. But instead, they said it wasn't hacking, that he bought the phone or 350,000, I mean, but the guy forgot to log out. TikTok nìkan ni wọ́n sọ pé ó gbàgbé láti log out. Gbà tó wá yá.
No, I just want to establish that it's the same phone that he used to chat with you, right?
N tó sọ nìyẹn o.
Máa gbọ́ náà, òkúkú mọ fóònù náà.
Ẹ̀hẹ́, báwo ìfẹ́ rí ṣé nígbà tó bá mi chat ó yà fóònù tó
Àbí ojú exactly so.
Because we want to believe that it's
Àwọn ẹ ká sọ ìtọ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀.
Wo Sóyè.
Kọ́kọ́ pákéjì wọ́n mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ fi yẹn lẹ̀, òótọ́ máa jáde.
I'm talking about supporting.
Nígbà tí mo fẹ́ máa diplomacy ẹ̀ ní mi lára.
Okay. Talking about supporting.
Gbogbo àwọn obìnrin Nàìjíríà ṣe rí, ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ má dàbí láàmú.
Where is this
You know this is Nigeria, mo dẹ̀ ti lọ́bẹ̀, ohun tí sọ tèmi, I don't believe the guy. I don't believe.
Yes, I want to support. I want to support you, sir. Please, I want to support you.
Gbogbo Èmi ò ṣe ọmọdé.
Where can I get your?
Go to his wall. Ọláfísóyè.
So
Go to his, you will see the account number of the NGO there.
Okay, thank you, thank you, thank you. I will do that. I will do that.
Ọba mi bá ṣe fóònù jáde, kí ni ẹni ṣe pẹ̀lú mi? Mi ò mọ ọfẹ́ mi jìbìtì. Mo dẹ̀ rí ọ̀rọ̀ tó ṣe tó ní kí mi mẹ́. Kọ́ tójú bọ̀ kọ́ gbé lẹ́wù jáde fẹ́mi. Kí ló kọ́ mi pẹ̀lú? Kò bá jẹ́ pé ẹ̀pẹ̀ gan ló bá mi sọ̀rọ̀, kò bá jẹ́ àdúrà, kò bá jẹ́ àfọ̀ṣẹ. Tèmi ní pé Ọlọ́run yóò yá yín pé mi ò kánà ti lọ gbowó mi ni. Gbogbo òyìnbó tẹ̀ sọ ìpàṣẹ máa mú yàrá yẹn anybody so. Wọ́n ṣe ń wá àkókò tó pa bàbá àdìtẹ̀ sọ síbẹ̀ lọ́ máa kówó tèmi fẹ́mi. Gbogbo eléyìí ò kọ èmi. Sọ bẹ́ẹ̀ mi ṣe wò tẹ̀ sọ lórí social media. Ó dà pé ẹ̀mẹ̀ ní tẹ̀ bá kú.
Queen, I can't see you.
Thank you, sir. Thank you, sir.
Gbogbo lẹ́yìn káàkiri. Ẹ bọ̀ fẹ́ tó wèrè.
Thank you, sir.
Ẹ wò, ẹ má jẹ́ kí inú mi bí ògbó.
Má bínú, Yomi. Má bínú.
Ẹ má bínú, ẹ má
Mi ò fẹ́ wo rè.
Má bínú, má bínú, bàbá ọkọ mi. Bàbá ọkọ mi, má bínú. Okay, Yomi fẹ́ lọ sí mi o.
Mo fojú ní fóònù.
Yes, you can go and rest, sir. You can go and rest, sir.
Tó bá yẹ kí wọ́n wọ́ owó mi tó bá yẹ kí wọ́n wọ́ owó mi lọ, fóònù ni wọ́n bá lọ́wọ́ bẹ̀rẹ̀ pé ṣé fóònù yẹn rè, fóònù yẹn ló máa dẹ́ omi pa ee jẹ gbèsè.
Drama Queen, I can't see your request. Drama Queen, I can't see your request.
Gbogbo ẹ̀ táwọn yẹn fi ń ṣe bálabàlà lórí social media ẹ̀dùn yẹn ní reality tó wà nílẹ̀ aráyè gbòòrò ọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run yìí wò ó, nǹkan tó máa gbé mi wọ fúlì ó sì ń bọ̀. Ẹ̀rí pé lò kí á ní òótọ́ máa jáde. Lọ́kọ̀ mi pẹ̀lú gbogbo ṣé mo ní kí ẹ̀kọ́ lọ pààyàn yìí?
Tọ́ àtàyà.
Mo fẹ́ máa pààyàn sí ẹ̀fẹ́ bù mí so. Ẹni Yomi Fabiyi pààyàn kí wàá lọ jẹ. So Mohbad tó pààyàn, ẹni tó pààyàn ó ní orí ẹ̀ bẹ́tà ju tèmi lọ. Kẹsàn-án ọlọ́pàá yẹn lọ́rọ̀ máa bù èmi so. Àkílẹ́dẹ̀ ẹ̀ wá yẹn. Ẹ máa wá yẹn o. O ti competition tèmi wọ́n dẹ̀ máa wá. Níta máa ṣe ntí máa ṣe lẹ́yìn mi ní sọ́ọ̀bì. So ẹ máa retí anything, but pé mi ò ní move yẹn. Ẹ gbàgbé ẹ̀. But mi ní sọ anything. Àbọ̀rọ̀ máa bọ́ sí social media lérí ọmọ movement, àwọn wèrè ọmọ àtọwọ́ bọ̀ mí lọ́fun. Wọ́n lè mọ nǹkan tí máa ṣe. Mo ti gbọ́ bèbí ti ṣẹ́jú. Kò pé ó dà ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ mo rí expander sí i. Expander, you want to say something?
Panda Jésù ọdẹ fún 2 minutes. Ah!
Ẹ Expander nípa o.
Ẹ má worry. I'm not saying much, but I just want to commend your efforts and say a big thank to you to your activism and the strength that you have.
Thank you.
The only advice I would like to chip in is we have more work at hand. So let's be focused, no bashing, no replying to anything from anywhere. Please, just be focused. There are more to discuss than any other thing, yeah? So that's just my advice. Thank you, my brother. God bless you. Yeah, good night.
All right, guys.
Yeah, well message.
Ẹ èèyàn tún yọ̀ bẹ́ẹ̀.
Say your goodbye, say your goodbye, say your goodbye, kó lọ sí mi.
All right, ladies and gentlemen, I want to say thank you for coming through. Thank you for supporting my advocacy. Thank you for standing by me. All of you that carry us okay, please, please, I want to say bring it down. I understand the emotion. I understand the anxiety.
Have you not eaten? Have you not eaten?
Eh?
Let's continue and say good night. So I can go and use the medicine and rest. Pẹ̀lẹ́.
I don't want to for good night here. You're saying something. So I want to say thank you all for standing through, for supporting, and for just know that one thing is certain: Mohbad will get justice. And those people, they have no on. How come I try it on shame? But they will be seeing the handwriting on the wall. Èmi kọ́ ni máa ṣe, ibi tó máa gbà wá mi ò mọ̀. But if we continue to do and make ourselves available and start doing the right thing, ó máa já wọnú kíní ẹ̀ wá gbẹ̀, and the truth will come out and justice will be served. But I know it's very close. Ẹni tó bá ní ìmọ̀ tó lójú inú á mọ̀ pé that thing is very, very, very close, and it's better kí ni kọ́ máa ṣera wọn bẹ́ẹ̀ ń ṣera wọn yẹn, kọ́ máa fira wọn jẹyà wọ́n yẹn fira wọn jẹyà ìkọ́nú ẹ̀ kọ́ mú. They either send that boy to court, whatever tó bá wọn ẹni yẹn àrà tó bá wọn kọ́ fi dá, the more a máa tì wọ́n tó máa fi máa ṣèkà fún ọmọ pé ìtàwọn ṣe yẹn, a máa tì wọ́n tó yẹ pé ìkà yẹn gbọ́dọ̀ pè é sí ara ọ̀bọ yẹn títí tó máa sọ pé èyí lẹ ṣe lóye fún mi. Ah, ẹ má worry, kò sí wàhálà, èmi tó ṣe kí ni ẹ máa fàájà, ẹ ti ṣèkà yẹn fún mi àbí? So ìyẹn la gbọ́dọ̀ máa ṣe. Ọmọ pàwọn ò tí ẹ má tí yọ̀. Justice is coming and it's going to come the right way. Ọlọ́run dẹ̀ nípa ẹnikẹ́ni tọ́lọ̀ máa lò fún wa láti get justice. Ẹni tó máa ṣe, tó máa ń ṣe tánàdì, tó máa block lọ́lọ́ máa yanjú kúrò títí tí wọ́n máa fi tẹni tó pa Mohbad. But trust me, I am seeing light at the end of the tunnel. Mo ò lè go into details fún yín, I can't go into details, but tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti wà ní almost 90% now to get justice for Mohbad, and we will get it, and we will get it the right way. Kò sẹ́ni tó máa ní ká má get it, ìjọba ò ní ká má get it, ọlọ́pàá gan kò ṣe gbọ́, ọlọ́pàá Nàìjíríà lónìí tẹ bá rí tó pa Mohbad, tẹ bá rí tẹ́lẹ̀ get it jáde, ọ̀ lè ní kẹ má ṣe. So whatever the case may be, we will continue to work with them, and trust me, they are investigating my petition in Panti, and I want to say thank you once again to the DC Panti. I appreciate you for your professionalism and service and sacrifice to this country. I am humbled. Ẹ̀yin tèmi, ẹ má gọra yín o, bó ṣe ń lọ òun nìyẹn o. Àdúpẹ́ lọ́lọ́run àti lọ àti dé. Thank you to police officers in the Lagos State Police Command. Thank you to the Commissioner of Police. The Commissioner of Police, thank you so much for your pragmatic approach and making sure that the case is speedily looked into. Mo mọ̀ lóore, and may God bless the city.
Ǹjẹ́ ìmọ̀ bíbí ọmọ ṣe lágbára tó placenta, ibi ọmọ ó lágbára tìmí látà ń sọ̀rọ̀ o, ibi ọmọ placenta làkọlé rẹ̀. Yomi Fábíyì gbé jáde ó gbé ọkàn sókè róró. Ṣẹ́rí kí ló mú bí ọ̀gá níbi ká ṣe sinimá ọ̀pọ̀rẹ́ picture ló gbé jáde o. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ibi ọmọ ìkejì ọmọ, ibi ọmọ ọ̀tá ọmọ, ọjọ́ tí wọ́n rí ibi ọmọ níbi ọmọ wọlé. Níbo gangan wà níbi ọmọ wọlé sí? Ẹni tó ṣiṣẹ́ rówó ọ̀tá ọ̀lẹ́ni. Abiyamọ ọ̀tá àgbẹ̀ ó sọ ọmọ ìyá méjì dọ̀tá ara wọn.
Ṣé oore tí mo fẹ́ ní ló ti di mọ́ mi lọ́wọ́ báyìí? Dílani,
Èwo ni jíjẹ́ la ní láàrin? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá mi ẹrù mi?
Àbẹ́gbẹ́ Dílani, òun ní orúkọ mọ́ mi lórí.
Wọ́n fi yangan ṣàyàngàn, wọ́n dá yangan lára. Ẹ̀gbọ́n ta ló ṣe tán tí ọba wọn náwó òjijì, owó ẹ̀jẹ̀?
Ọmọ àbúrò yìí rèé.
Hàmì ìjọ òsì ẹ̀wò. Abẹ́ẹ̀ rí nǹkan tó wà sọ́run mi. Ẹ wọ nǹkan tó ń gbé wálé. Ẹ̀yin náà wá ń jọ́ni lórí. Báyìí.
Ọ̀dà mi, kò sí nǹkan kan tó fura sí. Orí Ọlọ́run ni Ọlọ́run gbé wá fún mi, òun dẹ̀ pa.
Ìkúlẹ̀ abiyamọ ọ̀sùn ó ń sáré ká sinimá tuntun Ibi Ọmọ. It's a blockbuster. Suspense inú ẹ̀ yìí bọ́bọ́.
Báyọ̀ ní ìwọ lè ṣe ń pẹ̀lú ọ̀gá.
Welcome to my home.
I am highly disappointed. Wọ́n ṣe ó rò pé ọmọ tí ò ní lárí ni mí ni.
Another fantastic movie written, produced and directed by Yomi Fabiyi Araba. Starring Adunni Ade, Yomi Fabiyi, Yinka Quadri, Idowu Phillips, Mama Rainbow, Murphy Afọlábí, Yinka Adéwùmí, Yinka Ìkàrẹ́, Ògúntáyọ̀ Táíwò Latif Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ibi Ọmọ Subtitle release. Ó ti jáde from the studio of Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kuma Road Multimedia tó ìmọ̀ Mercury Pictures l'Arena Oṣòdì àti káàkiri níbi gbogbo. Ó tún ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Yorùbá Plus TV kẹ́ẹ̀ríran wò. Sinimá titun Ibi Ọmọ. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúwò ní, ẹgbàá bẹ́ẹ̀.
Killing Adela.
All right, that is my latest movie currently showing on Yoruba Plus TV, streaming on Yoruba Plus TV. Go and see this movie, Placenta Ibiomo. It's my movie. That is another way you can support me, support my career, support what I do. Please go and see my latest movie, Placenta Ibiomo, and continue to support, volunteer, continue to do what you can to promote the frontiers of human rights, to support Break the Silence Foundation. We are a registered human rights organization, and what we want to do is not only advocate human rights, is to continue to promote and to fight and to preserve fundamental human rights, so that everybody, when we know our rights, we can have a better society that will be safe for each and every one of us, including visitors to Nigeria. And to this end, I'd like to say thank you to everyone that listened to me tonight. I appreciate you all. Kudos to all the Nigerian police officers I met today. Thank you all for what you have done, your professionalism and standing by what is right is quite germane. And trust me, I will continue to have high regards for the Commissioner of Police in Lagos State, to the Deputy Commissioner of Police in Lagos State, and to all gallant officers doing their best to ensure they preserve the integrity of the Nigerian police and preserve the peace of Lagos State and, of course, of Nigeria as a whole. I want to say thank you to you. This is for you guys. And then don't forget that you have to see my movie at your very, very good leisure. Go and enjoy the movie and do that. While I do that, I want to say thank you to my comment section, those in the comment section. Thank you for coming through today. I appreciate you all. This is for you. All right, guys, ladies and gentlemen, I'd like to appreciate members of the panel, the panelists today. Thank you all for what you do. This is for you. Trust me, guys, I value you all. And I have to say thank you to my gifters, those that have been sending me gifts. Thank you. I appreciate you all. Thank you for trusting me to improve and to prove myself that I am truly and genuinely for fighting for justice, for standing for human rights, and that, of course, if we all can cooperate and listen to each other carefully and respect each other, we'll see the best in each other. Thank you for trusting me to be part of this campaign, and trust me when I say it, Mohbad is getting justice and he will get it the right way, whether anybody likes it or not. Time is near, and Ọlọ́run ní Fèmí àti iṣẹ́ àti ìtìgbà yẹn bá dé, you and I will not be missing them, but he will get justice. How he will get it, I don't know. How and when, I don't know, but it is very close and he is getting it. That is sacrosanct and it's very, very germane. Trust me, it will happen and it's very close. So for you, this is for you. So thank you for the gift always. And to my wonderful panelists. These are super talented, brilliant panelists. You can see they are very calm, collected, and focused. So thank you for being there. This is for you guys. You guys should know I love you. I appreciate you. Lójú ilé yìí tí ni mo ṣe and mi ní jọra mi lójú, and I will always be there for you guys. Trust me, I'll be there for you guys. This is for you. And then, of course, I have to say a big thank you to all panelists, all TikTokers, all bloggers. You guys are doing a wonderful job, holding firm, talking about justice for Mohbad with your time, with your energy, with your resources. Trust me, guys, some of you even stake your health. You guys are wonderful. Me, you anybody select. Because at the end of the day, it is still the message of peace Truth and justice that is paramount. And that is what I would ask every one of us to continue to stand by. Stand by it. Don't let us, I don't see competition in this. I understand the fact that we are all human and natural, but in my heart, I pay value and I appreciate everybody. Kò dẹ̀ sẹ́ni tí mo lè mú sínú. Èèyàn bú mi tẹ́lẹ̀, ọ̀dà yàbí kò kàn mí. Ó bú mi sí kò kàn mí. Ó máa bú mi lọ́la kò kàn mí. Ó ti none of it has an impact in my own focus and struggle. And there is no way I will ever come to lie on anything to make you anybody like me. I am too natural to pretend to be loved because I don't do things to I do things natural. If it will easily make some people to dislike me, and it will make some people to stick around me and say, "This guy is I took my time to understand. He's natural," and it is better to be hated for you who you are than to be loved for who you are not. I prefer, even if it's just 10 people that will love me genuinely, but they should love me for who really I am naturally, knowing fully well I will never take what does not belong to me. I will never lie. I don't steal. I am no gbajúmọ̀ want to steal. Kàkà gbajúmọ̀ jalè, èkú yá jẹ́sìn. I'm not perfect. I have one or two boards and I did not I don't hide them from anybody. But I don't use my boards to destroy people's life. I don't use my boards to cause problem for people. Mo yẹn sọ̀rọ̀ tó ẹ̀ ní kí n sàsọ́bó tó ẹ̀ ní pé kí n sọ̀rọ̀ kí n fi rí ọ̀fìn pẹ̀lú ẹ̀ náà. Àwọn yìí sọ pé Yomi is too calm, is always is, but oh, understand for humility ni. They thought it was desperation or greed, but that is not it. Money will come because I work and I have my own career. So to this end, I want to say thank you all and God bless you. Enjoy your night's rest. Bye bye, guys. Bye bye. Bye bye.
Yeah, good night. Good night.
Huh?
Me, I come. How long? Please, I'll be back.
Lọ sí police station. Àwa gbọ́ pé Dàmọ́lá wà ní àtìmọ́lé fún odidi 4 days.
Days tí bàbá ò tí ì lọ.
Ó ti pọ́jọ́ 5 báyìí.
Kí bàbá Mohbad.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ lé ní wọ́n ti lọ lé ní Wednesday.
Fídíò.
Wọ́n ló pọ́jọ́ 5.
Ikú ọmọ yín.
Ìjẹta náà ṣe fídíò yìí, after 7 days, after one week ni bàbá tó lọ.
Police station. Kó jẹ́ pé eyín Èkìtì tẹ irú tí mo jẹ lánàá.
Ẹ̀jẹ̀ lánàá ẹ sábẹ́ fi lá mi lójú.
ẹ̀ ń jẹ lọ́wọ́ gan. Ó yẹ ká sanwó ni pé ẹ́ Níbo tó ń wà?
Níbo ló ń tọ̀ wà?
Ó ti wà police station. Kò yẹ kẹ́ ẹ ṣe méjì, kò yẹ kẹ́ ẹ ṣe méjì. Ẹ̀yin àtàwọn lọ́ọ̀yà yẹn, àwọn legal team yín, ó yẹ kẹ́ ẹ lọ sí police station yẹn. Wọ́n lé ní pé kẹ́ ẹ mọ̀ rí ẹ̀ tó wà bẹ́ẹ̀. Ibẹ̀ ló ṣe káwọn lọ́ọ̀yà yín kí wọ́n interview ẹni yẹn. Wọ́n máa rí ọ̀rọ̀ kan tàbí méjì gbà jáde lẹ́nu Dàmọ́lá for your own development of your case. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹ tún wá lẹ fọ̀rọ̀ òjò, ẹ tún pè wọ́n pé kò ní wọ́n láwọn rán yẹn lọ. Ìjà wọn tá ẹran lọ sálẹ̀ jẹ́sẹ́ bó ṣe yẹ tẹ́ ẹ ló mọ́.
Wọ́n ti àárín wọn tí fún ọ lábọ̀.
Tí ẹ tó ń gbọ́.
Nígbà bàbá ìwà ló ń ká wọn lára.
Ṣé àwọn tá rán lọ ṣe Lókòójà, ṣé Lókòójà náà lọ ni?
Kódà kọjá bíngò, ọ̀yẹ́ kan ti fún yẹn lábọ̀.
Àbí nọ́ọ̀tì náà lọ tẹ́jọ wà níwèé ní Lagos State.
Wọn ọ̀ràn yẹn kankan lọ yá níjà.